Àlìkámà láàrin èpò, wọ́n jọ ń gbé, wọ́n jọ ń dàgbà. Àlìkámà láàrin èpò, wọ́n jọ ń gbé, wọ́n jọ ń dàgbà. Òróǹro láàrin ẹran, bó fọ́ mẹ́ràn, ẹran àbàjẹ́. Òróǹro láàrin ẹran, bó fọ́ mẹ́ràn, ẹran àbàjẹ́. Nílé bá dùn ó ká fúnra, ọmọ alẹ́ ni ó ti dàgbà. Àti kékeré ní ká ti pẹ̀ka àròkọ.
Ṣadé! Ọlọ́run tí n bá ti ń rí àyà ẹ báyìí inú mi máa ń dùn.
Wàláì, máa fẹ́ pa ẹ́ lálẹ́.
Lẹ́nìí máa kú síbẹ̀. Torí tí ẹ mo ṣe mú òwò ilé èjì.
Kí ló ṣe ẹnu ẹ?
Máa wọlé kanlẹ̀, má tẹ̀ dò.
Ẹnu ẹ mélòó ló wà níbẹ̀? Kí ló wà níbẹ̀? Kẹ́nẹ̀ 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 ọ́ríjì mélòó ló mú?
Tí mo ti mọ origin o. Wo tèmi ní tiẹ̀.
Máa pa ẹ́ lálẹ́.
Jẹ́ ká wọlé lọ.
Jẹ́ ká parí eléyìí náà ní sùúrù.
Ó ti wà lára mi, mo fẹ́ tú sí i ni. Mo fẹ́ wọlé kanlẹ̀. Ọlọ́run.
Ṣadé. Ọ̀rẹ́ mi, ìwọ náà ti rí bó ṣe lọ sí. Ìwọ náà ti fojú ara ẹ méjèèjì o ti fi rí.
Ṣadé, àṣé kẹ́tẹ́kẹ́tẹ́ ni ẹ́. Ọjọ́ táwọn èèyàn ń pín tìjú báyìí, tó ń pín tìjú táwọn èèyàn ń kíù, ìwọ jókòó ń jẹ ṣàwámà ni.
Sí bẹ́ẹ̀ rárá.
O ò tún wá sórí burúkú ẹ, o ò ṣe sọ́nà jíjìn, ò ń ṣe sétílé, kò sí wàhálà, kò sẹ́rù tó lè gbé, ò gbé mọ́lù ẹ̀, ò gbọ́ van, tún gbé kẹ̀kẹ́ márúwá.
Tá a bá jọ, a dẹ̀ ń blame ọ̀rẹ́ wa. Aṣọ nǹkan fúnra rẹ̀ gan tiẹ̀ ní lọ́wọ́.
Kò sí èrè.
Àwọn ò lè.
Kí ló ṣe lè? Àwọn ò làwọn ilé? Wa àwọn ò làwọn ilé?
Débọ́lá! Débọ́lá!
Ó dà kórí ẹ ò pè.
Ẹ gbàgbé o, kò sí táò kì í bò.
Tí bá gbá ẹ létí.
Ó lóun fẹ́ rí mi.
Debola, why have you not been picking my calls?
Well, o kì í ṣàjèjì mi. Ó dẹ̀ mọ̀ pé exams àti ń bọ̀ bẹ̀yẹn mi ò kì í pick up. So that is why. Ká ní kò ń ṣe bóyá sọ wípé bó ṣe ń pè mí for the past few days, mo dẹ̀ feel pé bóyá nǹkan tó fẹ́ sọ lè wà important díẹ̀. That is why I'm here.
But mo sọ fún ẹ pé mo fẹ́ wá sílé láti wá sọ nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Èmi náà dẹ̀ sọ fún ẹ pé mi ò fẹ́ gbàlejò.
Ṣé mi lálejò?
Not really. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé mi ò fẹ́ anything tó máa distract me. I don't want any form of distraction. So that's why.
Ok, Debola, ó ti ṣẹlẹ̀ o.
Ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ó rántí pé mo sọ fún ẹ níjẹta pé ó rẹ̀ mí.
Ó dẹ̀ rántí pé mo sọ fún ẹ pé kó lọ treat ara ẹ̀.
Mo padà lọ sí hospital níjẹta yẹn.
Good.
Nígbà tí mo rí bára ṣe ń ṣe mí, mo ní kó ṣe test fún mi.
Ṣọ́dẹ̀ ti jẹ́ kó mọ̀ pé malaria ló ń ṣe and typhoid wà ńbẹ̀, right? Because it's written all over your face.
Debola, are you a learner?
Huh?
Test result show pé I'm 2 months gone.
You are 2 months gone. Gone to where? Níbo lọ wà tálẹ́ jọ ń travel?
Are you a kid? Debola, mo ti lóyún oṣù 2.
Wow, that's good news. Who is the lucky guy?
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Báwo ni màmá bí mi nírú question bẹ́ẹ̀ yẹn? Ìwọ ni mo lóyún fún náà.
Ṣé o ya wèrè? Ṣé ìburúkú máa ṣe ẹ̀? Ṣé wọ́n máa di ẹ láti lé wa? Ìwọ ní oyún fún èmi. Níbo nìyẹn fẹ́ ṣẹlẹ̀? O lóyún fún mi. Oh, mo rò pé bí abo tí ń sọ látàrọ, mo rò bí àwọn ṣe drama ni. So you are actually serious about it? A ó ti ya wèrè. Can you say something else? Sọ nǹkan mi.
Ìwọ ló fún mi lóyún náà, Debola, ìwọ ló fún mi lóyún náà.
Ah, no, serious o. Ṣé o mean nǹkan tó ń sọ yìí?
Báwo ló ń ṣe báyìí fún mi náà? Ṣé mi ni mẹ́ni tó fún mi lóyún ni? Ìwọ ló fún mi lóyún náà, Débọ́lá.
No, but wait, láàárín èmi àti ẹ, ìwọ lè wá sọ fún mi kó o lóyún fún mi. Ṣó gbàgbé ni àbúrò kémi mọ̀ pé kọ̀ǹkà àdúgbò ní anybody ló ń pọ́n. Kí n má jẹ́ káwọn èèyàn gbọ́, báwo làwọn èèyàn ní gbọ́? Ọ̀rọ̀ ta ní kí wọ́n má gbọ́ bá lọ́wọ́ bá parí ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ bòńkẹ́lẹ́ mọ́. Torí èmi Débọ́lá mi ò ní gba shit. Jọ sọ fún mi gbogbo pàrí ẹ̀ ṣòro kí mi mọ bóyá ń lọ ni. Mọ bóyá èmi náà play along ni. Ó wá dé sọ pé ó lóyún fún mi, ó dà pé ó ti ya wèrè. Orí là lójú mi àbí àbúrò pé mo kọlà.
Ẹ but at least gbogbo nǹkan tó ń sọ yìí sí, mo ṣàmọ́ ẹni tó fún mi lóyún.
So ládùú gbogbo nǹkan tó dájọ́ sí ẹ lára, O dá tèmi mọ̀ lọ́tọ̀ pókè o ti sí Débọ́lá lélẹ́ ìhun ló lóyún àbí? Mo ti ya wèrè. Kí mo sọ? O ṣì rè tó bá yẹ ẹ̀wà gbóyún lọ sọ́dẹ̀ tó fún ẹ lóyún. Idiot.
Adébọ́lá ṣo ti fi mílẹ̀ lọ ni.
Ara mo lọ.
Débọ́lá. Ẹ̀yin girls. Same thing.
Ẹ̀ẹ́n. Débọ́lá náà lòun ò tún gba oyún báyìí. Hey! Kí ló máa ṣe báyìí? Ìgbà tẹ́yìn náà ní stick pẹ̀lú boyfriend kan. Ẹ́ adẹ san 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 ṣé onípò tí kò bá rẹ̀ báyìí? Kí ló máa wá ṣe? Then báwo ló ṣe mọ̀ pé Débọ́lá gan ló lóyún?
Ṣebí ìgbà tí mo padà ṣe calculation mi ni mo realize pé Débọ́lá ló lóyún. Ọdún ẹni mo wà ní gbogbo bíi 2 months ago yẹn. Táyọ̀ ṣe ti gbàgbé ni.
Èmi ló bá wí.
Ṣé Táyọ̀ pé méjì ń bíbá?
Ṣé wàá òkè? Ṣé o máa mú gbó? Ìwọ tó péré ní sharp babe. Ọkùnrin kókò fún ẹ lóyún, ó dẹ̀ ń yí ẹ rìbárìbò. Wọn ò bí ọkùnrin kankan dá. Á fún mi lóyún kò ní gbà. Má ti lọ sílẹ̀, má ti bá tiẹ̀ jẹ́, má ti dálé ẹ̀rù.
Tayọ̀, o ò bá dẹ̀ máa sọ bẹ́ẹ̀ yẹn. But ṣó mọ̀ pé ọ̀rẹ́ wa yìí gan, ṣó mọ̀ pé ó yànjú? Ẹ̀ a máa kúkú máa bá yín sọ. Wo advice ẹyọ kan tí mo ní fún ẹ ńsìn, ó ní pé bóyá kó lọ yọ oyún inú ẹ̀ dànù. Cause mi ò mọ ọmọ tó fẹ́ máa bí ńsìn.
Ìwọ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni nà. Ṣebí mo mọ̀ tẹ́lẹ̀ pé Débọ́lá kan ló lóyún. Bọ́ mi kàn fẹ́ fi style ọmọ àzọmọ ọmọ street àwọn kàn fẹ́ fi style gbowó lọ́wọ́ ẹ̀. Kẹ́mi fi yọyún eléyìí kí n continue life mi.
Débọ́lá kọ́ ló lóyún. Ó yá wèrè gan-an. Wàláì bàbá wèrè ní bèbí. Oh. Anyways, bí ọ̀rọ̀ ṣe dé báyìí o, I think I'm going to help your ministry. My help ministry ẹ̀. But for now, má bẹ anybody sọ, jẹ́ kó close for now. Alátúnṣe mi máa tún ṣàrẹ̀.
Màmá o, ibi tó ń rí ẹ̀yin sí nìyẹn. Ẹ pẹ̀lẹ́ kúṣẹ́.
Ẹ ṣé. Tó bá jẹ́ ìwọ náà ló wà ní post tóun náà wà, nǹkan tí mo ṣe fún náà ni màá ṣe fún ẹ, so kò sọ̀rọ̀ ńbẹ̀.
Ẹgbẹ́ dúró, Ọlọ́run ní jẹ́.
So èmi nìkan burúkú ṣẹlẹ̀ sí àbí? Ṣebí na me dey follow talk.
Mo má délé inú jàre.
Eh, wetin dey sup now?
Sára dé now.
Oh, I go soon comot now. I just say make I come tell una as e dey go.
You can't leave me alone.
I get person wey I wan go see.
Ẹ ká sọ̀rọ̀.
Ṣé dáadáa ni? Gbogbo ilé ń kọ́. Ọ̀rẹ́ mi, sọ wà dáadáa.
Báwo ni? Mo wà.
Bóò ni?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé gbogbo rẹ̀ ń ṣe bó ṣe yẹ ó ṣe?
Tó mo wà pa.
Ọtí ẹ̀gbẹ̀rí rẹ̀ jẹ́ ọ̀kárí ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi. Ṣé ò bínú pé mo kó àwọn èèyàn wá bẹ́ẹ̀ lọ́fíìsì?
Sí òsì.
Má bínú. Sórí ilé ni mo wà. Ṣàdédé ni mo rí àwọn méjèèjì náà wá bá mi lé. Wọ́n wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi. Ṣùgbọ́n ẹni oníkànlá ti ń gbọ́ pé mo ta. Ó yá, ohun tẹ wá ṣàlàyé fún mi lé, ṣàlàyé fún wọn.
Ẹ káàsán ma. Orúkọ tèmi ni Táyọ̀.
Yes.
Ọ̀rẹ́ mi ni Ṣadé. Èmi àti àwọn Débọ́lá jọ wà ní school kan náà ni.
Yes ma, Ṣadé lorúkọ mi mà. School kan náà ni èmi àti Débọ́lá jọ ń lọ. Èmi àti ẹ̀dẹ̀ yanra wa lọ́rẹ̀ẹ́ tí àwọn ọ̀rẹ́ wa dẹ̀ mọ̀ sí. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé mo ṣe mistake lóyún fún Débọ́lá ni mà. Ó dẹ̀ ní pé òun ò ní gboyún torí pé òun ò tíì ready. Mo dẹ̀ sọ fún pé kó fún mi lówó pé kémi náà lọ ṣẹ́yún because èmi gan ò tíì ready. Ó dẹ̀ ní òun ò ní fún mi lówó torí pé òun kọ́ lòun fún mi lóyún. Òun dẹ̀ ló fún mi lóyún mà.
Bó ṣe sọ fẹ́mi náà nìyẹn, mo ṣe ní kí n máa mú ọ̀rọ̀ ń bí o.
Ṣé pé ọdẹ ọlójú pé Débọ́lá ọmọ mi ló fún ọ lóyún?
Òun ló fún lóyún.
Dàkúnjú fẹnu rẹ̀ sọ̀rọ̀. Ìsáàbíọ́, àbí wọ́n ní Débọ́lá fún lóyún náà, àbí bó làwọn ọmọ ìtẹ̀ tí ń ṣe gan.
Nílé náà gbà tó wá bá mi lé, eléyìí náà ló gba wájú gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀ sùn mi. Mo ṣe bẹ̀rẹ̀ pé ta ló lóyún inú ẹ̀ méjèèjì gan.
Òun ló fún lóyún torí àjọ máa ń lọ síbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni mà, òun ló fún mi lóyún. Lóòótọ́ èmi àti ẹ̀ ò tíì ready, ṣùgbọ́n kó jẹ́ kí n ṣe oyún yìí kí n lè continue life mi.
Ṣé ẹ ráyé báyìí? Ṣé ẹ rí táwọn ọmọ yìí fẹ́ sáyé dà báyìí? Nígbà àwọn òbí yín tá a bá tuwó jọ pé ẹ lọ rèé kàwé, ẹ mọ̀ ṣe mọ̀nàmọ́ná kiri. Mélòó lọ́jọ́ orí yín tẹ́ ẹ ti ń ṣèranù, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, tẹ́ ẹ yanjú ìwé yín kẹ́ ẹ yanjú ìwé kẹ́ ẹ ṣe dáadáa káwọn òbí yín kínú wa gan dùn. Ó dà kò burú ọ̀rẹ́ mi, kí làá wá sí sí ti bẹ́lẹ̀ báyìí?
Ẹ ọ̀rẹ́ mi, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ ká pe Débọ́lá, kóun náà ṣàlàyé ti ẹnu ẹ̀, ṣó ti yẹ ká gbọ́ nǹkan tó wà lẹ́nu tiẹ̀ náà. Yàtọ̀ fún yẹn, mo fẹ́ rí ẹ, ọ̀rọ̀ wà.
Báwo wá ní báyìí?
Ah, Ọ̀rẹ́ mi, ó ṣe gan-an. Ọpẹ́lọpẹ́ lára mi o. Mi ì mọ nǹkan tí ì bá ṣe sọ́rọ̀ ayé mi.
Nǹkan kékeré. Mélòó mélòó rẹ̀ tí mo ti ṣe sẹ́yìn tí mi ò ti rántí. Nǹkan kékeré lè. Now, a ti ṣí business center. Torí ó wà yẹn, a máa gbá owó lọ́wọ́ ọgbẹ́kù ni.
Ha, Táyọ̀, ṣé o dẹ̀ ṣọ́ pé nǹkan tẹ́yin méjèèjì ń ṣe yóò ní lẹ́yìn báyìí?
Ẹ̀yin wo ló fẹ́ ní? Jí kí wọ́n fún lówó pé kó lọ fi ṣẹ́yún lọ. Ẹ wò, ẹ̀yin lẹ̀ mọ̀ woman yẹn o. Èmi mọ̀ wọ́n dáadáa ni. Tá lè mọ Ìyá Débọ́lá, ìyá alájẹ wọn ní gbogbo Arárọ̀mí. Ó ní burúkú owó. Nísìnyí báyìí, a máa máa gbá wọn ni táwọn máa rówó gbà lọ́wọ́ wọn. Wọn ò dẹ̀ ní fẹ́ kórúkọ wọn bàjẹ́, nǹkan tá a bá fẹ́ lọ́ máa ṣe fún wa.
Ah, ọ̀rẹ́ mi, tí ẹ ò ní bàjẹ́.
Àmì o, ikú ẹ̀ náà mò ń kú lọ.
Ah, ó ṣe gan ni.
Ìbọ́jọ́ òun náà rè báyìí táwọn kan ń sọ̀rọ̀ kákọ̀ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ anybody ni.
Mo fẹ́ kọ́ fọkàn rẹ balẹ̀. Kò sí nǹkan kan tí ó sì ọ́. Ilé ọkọ rẹ lọ wà.
Yeah. Oh, you know what? Give me some minutes. I'm gonna call you back. Yeah. All right. Bye. Mami.
Sọ jí dáadáa.
Ẹ kọ́ lẹ́.
Tí ò sí nǹkan kan.
Not at all, okay.
Ọ̀ kíyàwó rẹ.
Mami, kí lẹ sọ? Ṣé tó bá mi dáná bí kan rí ni? Ṣé mo ti fẹ́ yàwó ni?
Àní ọ dákun mọ́.
Mami, ẹ wọ, ẹ go straight to the point jàre, sàn kọ́dá fẹ́ sọ, mo ń ṣe nǹkan lọ́wọ́ nílé.
Wò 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 kọ́kọ́ rẹ.
Débọ́lá kọ̀ọ̀kan.
Ń kí ọ.
Màámi, kó dìde. Màámi, kó dìde. Màámi, ẹ wọ, ẹ go straight nǹkan tá a fẹ́ sọ ní kẹsọ jàre. Mo ní nǹkan tí mo ń ṣe lọ́wọ́ dà. Torí pé àwọn ìgbà ni mo ṣe pọ́n yín lé mo yín ni pé kí wá dúró sí kí wá attend sí yín náà.
Ìyàwó rẹ ó ti dé àyìn báyìí, yóò sì wà lọ́dọ̀ rẹ̀. Torí mo ní ó ká lọ́dọ̀ mi, ó ní rárá, òun bọ̀ lọ́dọ̀ ọkọ òun.
Kí lẹ sọ?
Àní yóò mọ̀ gbé yìí, yóò lọ rí kẹ́rù rẹ̀ wá yìí yóò mọ̀.
Wọn ò bí aláya ẹ̀dá. Wọn ò tí ì bíkú ni mo sọ. Igbọ́, ìwọ̀ wàá sílé ta ni nígbà tó ṣí èrè, nígbà tó máa ṣí ẹ. Màámi, ẹ wò, kò possible, ẹ kúrò, ẹ fún ẹ má bàa mi ṣeré irú yẹn, ẹ mọ̀ kí mo àwọn tempered mo láì.
Wo mọ̀ wò ó tiẹ̀. Wo ọ̀ lọ gbọ́dọ̀ mi.
A ṣe kí ni? Màámi, kò lè possible ni. Ó ṣe máa gbélé yín. Màámi, tó bá gbélé yín bí pé ó gbọ́dọ̀ mi náà nìyẹn. Ah, ibo la tún máa kọ́ ẹran mérò ọmọ ọ̀rọ̀ kí ọ̀n lélẹ̀ náà. Màámi, kò possible ni, kò lè gbọ́dọ̀ yín, kò lè gbé bí, kò lè gbé anywhere.
Yóò gbọ́dọ̀ mi bá ọba ní òní gbẹ̀yìn.
Màámi, kò lè gbé bí, kò lè gbé ọ̀dọ̀ yín, kò lè gbé anywhere.
Débọ́lá, ó dẹ̀ ní sùúrù kí n tiẹ̀ bímọ ná.
Ah,
Ẹ́ kó tó máa deny ẹ̀, ká dẹ̀ máa ṣe test, a máa rí pé ìwọ ló lọ mọ àbí kí ni?
mo rò pé ló ṣì lélẹ̀, mo rò pé ó ya wèrè. Èmi sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. Tí wàá sọ̀rọ̀ màámi tó wà lórí ìjókòó, máa ti lu ẹ ṣe léṣe. Kémi máa ní sùúrù fún ọ kí wọ́n ẹ̀ṣẹ̀ máa bímọ kí tó máa tẹ̀sán lórí kí ló kọ́ mi kọ́ lọ́ máa lè tó gbé sínú. Màámi, ẹ̀wẹ̀ jẹ́ rí yín. Torí tí ìbá ìbínú bínú mi ṣe rùn, mo lè wí ṣe léṣe màámi.
Abọ́pọ̀ àlè.
Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ kí n pàrẹ́ tẹ̀lé mi sí kí ètò rí, mo máa ṣe kí ní ilé ṣe màámi. Ẹja ẹ tẹ̀lé mi, ìwọ màá ṣù ẹ.
Àti kékeré ní ká ti pẹ̀ka àrókò tó bá dìgì ńlá apá òníkà. Ọmọ àlè má dà lérò ọmọ àlè.
Ẹ̀yin lẹ bí mi, ẹ dẹ̀ lè bá mi sọ̀rọ̀ tí. As a matter of fact, kò sí nǹkan tẹ́ lè gbà tí lọ́wọ́ mi. Ṣùgbọ́n màámi, èmi ni mo níkùn. Mo yó, mo ò yó, ọ̀dọ̀ mi níkùn wà. Ọ̀rọ̀ tí mo bá yín sọ lórí ọ̀rọ̀ ọmọ tó wà lẹ̀, màmí ẹ gbọ́ mi. Èmi kọ́ ni mo lóyún ọmọ yìí. Èmi kọ́. Ṣé fẹ́ gbọ́? Ṣé rí ọmọ yìí gan ò lè dúró tì èmi àti ẹ̀ ní one on one kó sọ fún mi pé èmi mo lóyún, torí ó mọ̀ kí èmi kọ́ ni mo lóyún. Ṣùgbọ́n tó ló ti rí pé ẹ̀yin gan ní interest nínú àzàgbà lọ́wọ́ tágbàlagbà bá ti gbọ́ pé ọmọ àwọn fúnyàn lóyún, wọ́n máa ń káràmásìkí ẹ̀ ní nǹkan tó fẹ́ lò against yín. Èmi kọ́ ni mo lóyún ọmọ yìí máa mi. Èmi kọ́, ẹ gbọ́ tèmi.
Ọkọ mi, ó máa jí bówó, ó máa jí bọ́rọ̀, Àkànní, ó máa jí dàgbà bí ọ̀gẹ̀dẹ̀. Sọ ọ̀rọ̀ tèmi ń sọ, èmi náà ló mọ̀ yé. Sọ́ọ̀rì, bí nǹkan bá ti délẹ̀ báyìí, àfi ká fi sùúrù ṣe é. Ìwọ náà sọ ọsùnmọ́ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀kan náà ńkọ́ yóò doyún. Àdéhà ni o ṣáàjẹ́ àmọ́ gbà. Kọ́lọ́run bá wa sọ ọmọ yìí láyọ̀ àtàlàáfíà. Kó mọ̀ sí wàhálà, kó mọ̀ sí fìtìnàtì kankan. Ìyín òun ni mo fẹ́ kó jẹ́ àmọ́ wí o.
Màámi, Ọlọ́run á sọ láyọ̀ àtàlàáfíà, nítorí ẹni tó bá rẹrù náà ló máa ń sọ.
Àmín.
Ṣùgbọ́n ọ̀kan tèmi sọ fún yín náà ní kẹ́yìn náà wá gbọ́ tèmi. Ẹ má jẹ́ ká gba nǹkan tó ń ṣe títí wa, ẹ má yẹ ká gbà mọ́ títí wa náà. Àmì mi kọ́ ni mo lóyún ọmọ, ṣé mi ìmọ̀ ní ṣé ọmọ kékeré ni mí ni?
Èmi kọ́ ni mo lóyún ọmọ ìmá mi bóyá gbọ́ tèmi náà.
Wọ́n tún padà sẹ́yìn mọ́. Fọmọ ìwọ lọ lóyún, ìwọ kọ́ lọ lóyún, fi í lẹ̀. Ọ̀rẹ́ mi, kí ni í ṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí báyìí? Ẹ́ ọ̀rẹ́ yìí mọ̀ tójú sú mi ọ̀rẹ́ mi, torí mo ti wí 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 fún Débọ́lá. Mo ní ṣe bí ìwọ ló lóyún ọmọ yìí, ọmọ mi sì takú. Débọ́lá mọ̀ takú o, ó lóun mọ̀ kọ́ lóun mọ̀ lóyún. Mọ́ mi, ẹ mọ́ ṣeré débẹ̀ pẹ́yìn ẹ fẹ́ lọ rẹ̀ gbọ́ oyún kankan, èmi kọ́ mo lóyún. Mo ní ọmọ yìí sọ pé àwọn jọ yanra àwọn lọ́rẹ̀ẹ́ nílé ìwé ni. Ẹ wọ́n ní òótọ́ ni, ẹ sọ pé wọn ò yan lọ́rẹ̀ẹ́, àmọ́ ẹ̀kan mo ṣe, mo ní ẹ̀kan náà mọ̀ doyún. Ẹ Débọ́lá ó mọ̀ takú ni o, ó lóun mọ̀ kọ́ lóun lóyún o.
Ọ̀rẹ́ mi, èmi ò bá ní kó túbọ̀ tún tẹ̀síwájú láti tẹ ọmọ ẹ̀ nínú o, nítorí àwọn ọmọ tèmi ń wò yẹn ọ̀ lè parọ́ o. Àti pé mo ṣe ń wò wọ́n yẹn, mi ò rò bá àwọn ọmọ kan tó ní békebèke àbí tó bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Èmi náà wò pé kí ni àwa ṣe sí ń gbọ́n mọ́ sí wà takú ńkọ́, tó sì lóun kọ́ lòun mọ̀ lóyún, kí ni ìwà ṣe sí báyìí?
Ọ̀rẹ́ mi, ṣé ò gbàgbé ọ̀rọ̀ àfa?
Ìyá wa, ẹ kú kó lè dà.
Àwa nù.
Sẹ́rí inú ìsìtìhárà tí a ṣe mọ́jú lórí òwò tí ẹ fẹ́ dáwọ́lé. Ọlọ́run bá ní pé ọ̀nà wà ń bẹ̀.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Àdúpẹ́, Ọlọ́run bẹ́ẹ̀ fún ọ, ọ sì fi owó náà fi sí nǹkan rẹ̀.
Wọ́n á ní gbogbo nǹkan tẹ́ bá fẹ́ dáwọ́lé pé Ọlọ́run bá yọ́nú sí yín. Pé àlùbáríkà lè máa bá jáde láti bẹ̀. Àmọ́ ìyá wa, ẹ má wàá gbàgbé láti máa náwó sí ọ̀nà Ọlọ́run. Kí ẹ máa ṣe ìtọrẹ àánú káàkiri. Ní tẹ́ bá ti ń ṣe léyìí, ọ̀nà yín máa máa yọrí sí rere. Ìyá wa, Ìyálájé, ẹ má bínú, níbi tí a ti ń ṣe àdúrà lọ́wọ́ ní ọ̀rọ̀ tí yín náà tó ti jáde sí mi. Ǹjẹ́ ẹ ti fìgbà kan sọ mí pé ẹbí ju ọmọ kan lọ rí náà?
Ọmọ kan tó náà wọ́n bí o. Kò pé méjì lọ́wọ́ mi, ẹyọ kan so náà.
Ojú kan ìpa ojú kan èrè.
Ní ìgbàkúgbà tí ọmọ yín Débọ́lá tó bá fún èèyàn lóyún, ẹ má jẹ́ kí wọ́n ṣẹ́ oyún náà o, nítorí pé ó léwu, ó lè fa ẹ̀mí kúkúrú fún ọmọ yín.
Sísẹ́ oyún.
Bẹ́ẹ̀.
Ilé sẹ́yìn kó fún yàn lóyún. Ẹ dákun, èmi ni mò ń ṣe. Ṣé pẹ̀lú ọjọ́ orí mi yìí náà? Ó ti tó kémi náà lọ́mọ ọmọ. Iléèwé ló sì wà, owó sì ń bẹ. Bàbá fún yàn lóyún kó iṣẹ́ mi mo gbà bàbá mi, òun nìkan pé náà mo ní lọ́wọ́. Á di púpọ̀ nù.
Ọ̀rẹ́ mi, lóòótọ́ àdí púpọ̀, ṣùgbọ́n àkíyèsí gidi làfà pè wá sí i.
Bẹ́ẹ̀. Ó ṣeun tó rán létí, òdodo ọ̀rọ̀ ló sọ.
Nítorí
Àṣé ọ̀rọ̀ àwọn àfáà náà àfi kéèyàn mọ̀ ká kún ni. Ẹ gbogbo ọ̀rọ̀ ọ̀hún tí bàbá ọ̀hún ti sọ fún wa.
Tiẹ̀ dó, ṣé ọ̀hún epo ni àbá ìrówó rà àbí owó tí ò sí ni, àbí kí la fẹ́ sọ tó fẹ́ wá fi jẹ́ pé àwa sọ pé nígbà tó ti lóhùn kọ́ lòun nìyẹn káwa náà wá kọ́. Ọ̀rẹ́ mi, kọ́ ẹni òdi méjì kì í mú bí ni o.
Bẹ́ẹ̀ni, ọsẹ wọn náà ọsẹ.
Èmi ò lè bí ọmọ yìí láíláí. Gbogbo ọ̀rọ̀ tí ìyá yẹn sọ yẹn kò kí ń ṣe tèmi at all. Báwo ni mo ṣe máa bímọ fún ẹ tí ò like mi?
Ṣé mi ò sọ fún ẹ? Ṣèbí Táyọ̀ tó ń gbẹ̀ lámọ̀ràn ikú lélẹ̀, àbí? Kí lẹ máa wá ṣe báyìí o? Ìyá ní kẹ má ṣẹ́yún, ó lóun ṣetán láti gba oyún. Àbí nǹkan tó sọ kọ́ nìyẹn? Ọ̀kẹ́rẹ́ ti gorí ìrókò, ojú ọdẹ ti dá.
Bí gbogbo ẹnu ẹ̀ sàn, ìwò tí ẹ̀ nílàákàyè kankan àfi kó máa ronú bí ẹ̀fọn. Ìyá ní pé kó foyún lẹ̀, so kí ni big deal? Ṣé kò ṣe Ṣadé ló máa pay ni?
Táyọ̀, ṣó wà òkè ṣá?
Mo wà okay, I'm 100% okay. Ṣé o mọ̀ pé tó bá fi oyún yìí lẹ̀, opportunity ló jẹ́ fún ẹni? Ó bọ́ sínú ilé ọlá nìyẹn. Dẹ̀ wọ́n ní kó lóyún òun complain. Ìgbà mélòó ló máa sáré lóyún tó máa sáré bímọ? Wọ́n dẹ̀ máa tọ́jú ẹ̀ ń bẹ̀, ó dẹ̀ bọ́ sínú láì dẹ̀ ń gbé kinní bí ẹni pé big deal kó wà ń bẹ̀. Foyún lẹ̀ kó bí.
Táyọ̀, irú àmọ̀ràn burúkú wo ló ń gba ọmọ yìí? Àwo, èmi máa sọ fún ẹ, ó máa tì ẹ́ pa. Tó bá dẹ̀ tì ẹ́ tán, ó máa padà lẹ́yìn ẹ. Tó bá kù wọ nìkan ọ̀rẹ́ mi, yá tèrò ara ẹ pa o. Ṣé o ti gbọ́n kó yé tẹ̀lé àmọ̀ràn burúkú tí gẹ́ oyè ń gbà ẹ́?
Mo ẹ̀ṣẹ̀ wá rí ń sìn pé ò ní làákàyè. Ọ̀dẹ̀ ni ẹ́, o ò lọ́gbọ́n kankan lórí bó tilẹ̀ hùn kó kéré mọ́.
Èmi àtọ̀rẹ́ mi sọ, ṣé wà á tiẹ̀ gan close, èmi àti ẹ̀kọ́ lọ́rẹ̀ ni. Ó kàn mú inú nà sọ̀rọ̀ tí wọ́n pè é sí, ṣọ̀bọ̀lé yọ kéèké Ìbídùn. Èmi àtọ̀rẹ́ mi sọ̀rọ̀ òun dá sí. Ọ̀rọ̀ ṣíwọ́ ló ń sọ mi báyìí. Abẹ́ get out jọ, nǹkan tí mo ní kò ṣe ni kò get out! Bẹ́ẹ̀ ni oṣù lọ́jọ́.
Sórí èyí ni.
Kí ló fẹ́ ṣe fún mi?
Are you okay?
Ṣé lè wá okay?
Ṣé o wà okay?
Màámi, mo sọ fún yín pé mi ò mọ ọkọ nípa oyún tó ọmọ olórí burúkú yẹn gbé wá fún yín, ẹ ò believe mi. Ẹ fẹ́ force mi kí n gba oyún tí ò ń ṣe tèmi, kí n gbọ́ ọmọ àlè tọ́ ni? Ẹ fẹ́ force mi kí n gbọ́ oyún tí ò ń ṣe tèmi, kí n gbọ́ ọmọ àlè tọ́ ni? Mo sọ fún yín pé ọmọ ìyá ajá ni, ajá ni, kò sí nǹkan tí ò lè jẹ. Tẹ́ bá fẹ́ mọ orú ọmọ tọmọ yìí jẹ́, ẹ kàn ní láti wá sí school wa, kẹ́kọ̀ọ́ wá béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ọmọ yìí báwo ló ṣe jẹ́, wọ́n á sọ fún yín pé ajá àgbòrò ni. Ẹ wá ní kémi fẹ́ kémi gboyún oyún tó sọ pé òun ní. Màámi, kò lè possible o.
Ṣé ọ̀rọ̀ tèmi ń sọ kọ́ ló yẹ kó tẹ̀lé ni? Bọ́ ọ bá gboyún ọ̀hún, kí ni ń ṣe ẹ́? Àbí èwo lọ́mọ àlè sọ́ọ̀fẹ́ ló fi lọ́mọ àlè ló gbé wá ni?
Mo fẹ́, pọ̀ mélòó mo fi fẹ́? Nǹkan tí mo fi fẹ́ ò pọ̀ náà.
Ìgbà mélòó ló fẹ́? Ó dà ń gbẹ̀ fẹ́ ra yín sọ́ọ̀gùrì rẹ̀ ni.
Lóòótọ́ mo bá ní nǹkan kan pọ̀, ṣùgbọ́n ẹ̀kan ni náà, ṣé ẹ̀kan máa wá doyún ni?
Ṣé ọmọ pé nǹkan amóòdoyún ni? Amóòdoyún ẹ ìwọ lọ lóyún o.
Bọ̀tẹ̀ yín náà gbọ́ tèmi náà, mi ìṣá kìí ṣọmọ kékeré, mi ìṣọmọ kékeré náà, mo mọ nǹkan tó jẹ́ tèmi àti nǹkan tó ń ṣe tèmi. Ẹ kàn fẹ́ gba nǹkan tó ń ṣe tèmi, ẹ fẹ́ gbà sọ́dọ̀ ni náà. Mi mọ nǹkan poyún ọmọ ẹ̀, oyún tó ti gbé kiri, tó ti gbé kiri, tí wọn gbà lọ́wọ́ ẹ̀, tó wá rí ọ̀pọ̀lọpọ̀ àríbi tó tutù tó fẹ́ bá sí, ó fẹ́ wá fi kọ́ wa lọ́rọ̀ yìí náà, fẹ́ accept it just like that.
Àgbà ni ìwọ lọ lóyún ọ̀hún. Níbo láti lọ sí kóòtù? Ẹ̀ẹ̀kan ni, ẹ̀ẹ̀kan ni mo ṣe, ẹ̀ẹ̀kan ni mo ṣe. Béèyàn sáàbọ̀ gan yín mọ́ ń doyún. Bá ti tọ́mọ ọ̀hún, ìrọ̀rùn ló bá dé. Owó ń bẹ, owó tànà wà. Kí ní bọ̀ lẹ́rù nà? Ọ̀fúnyàn lóyún, ọwá ń bẹ̀rù.
Màá pè yín padà. Ẹ ṣé. Ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú bí mo ṣe bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ṣé bí ọmọ yìí ló fẹ́ sọ mí di ajá oníkanra? Ìwé la ní kó lọ kà. Oyún ló gbé ká mi mọ́lẹ̀. Èmi kọ́ ni mo bí o. Àbúrò ìyá ẹ̀ ni mo jẹ́. Ìyá ẹ̀ ti ṣaláìsí. Ẹ́ látúrú owó, látúrú wàhálà tí mo ṣe ní orí ẹ̀. Ẹ ṣé bó ṣe yẹ kó sọ fún mi náà ni? Ẹ́ Ṣadé, ìyá bọ́ńbọ́n.
Ẹ wo ìyá wa, àwa ò bínú. Ẹ kí la fẹ́ bínú fún? Kéde máa wo ọ̀bẹ gé ọmọdé lọ́wọ́, ọmọdé sọ̀bẹ nù, ṣọmọ pọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe ṣá. Ọmọ yìí dẹ̀ lè re sẹ̀rù ká o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣe rí ọ̀rẹ́ mi tó jókòó yìí? Òun nìyá alájẹ gbogbo Arárọ̀mí pátápátá. Bó dẹ̀ ṣe jókòó yìí, tẹ bá ń gbọ́ ṣìkìṣìkì máa mì, máa mì, owó nìyẹn. Tẹ bá ń gbọ́ Rọ́mọkẹ́, adùnbárìn má tòṣì, ọ̀rẹ́ mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀nà àbáyọ kan ní kẹjẹ ká mọ̀.
Kò sí ọ̀nà àbáyọ kankan lẹ́yìn kó yọ oyún inú ẹ̀, nítorí mi ò lè máa bọ́ òun kí n tún máa bọ́ oyún inú ẹ̀.
Ẹ dákun, ẹ já fi gbogbo rẹ̀ fọlọ́run. Ọlọ́run ni ó ṣe é. Bẹ́ẹ̀ tí ń wò mí, owó ń bẹ lọ́wọ́ mi. Ibi mo fẹ́ ná sí nígbà ń bá rọ́mọ ọmọ mi tí ì lè náwó. Owó wà lọ́wọ́ mi. Orúkọ tèmi òun ni Mojísọ́lá Àlàkẹ́, ìyálájẹ gbogbo ìlú Arárọ̀mí pátápátá. Ẹ dákun, ẹ mọ̀ wò làmì nǹkan làsóhùn. Mo jágàn, mo gbajúmọ̀ nílùú Arárọ̀mí, mo gbajúmọ̀ ní gbogbo ibikíbi mo ti gbajúmọ̀. Ọmọ Ìbàdàn ni mí, Ìbàdàn májàmájà nílé Olúyọ̀lé. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀bèrè Àlàkẹ́ nìbàdàn, wọ́n júwèé lé ebi kan Ìbàdàn kan ni. Torúkọ ẹni bá dáa, èèyàn mọ̀ fi yan gàn ni. Ẹ mọ̀ bínú pé mo tún tún orúkọ ara mi dá. Iye oléjọmọ yìí ń tọ́jú rẹ̀, ń tọ́jú oyún rẹ̀ ni. Àkọjá ewé mi ní bẹ nínú rẹ̀ yìí. Kí ni tiwa ṣe? Ẹ dákun, owó tí mo kó kalẹ̀, kí ni mo ní ìná sí? Yóò náwó, ọmọ inú rẹ̀ yóò náwó ni. Ẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà. Ẹ mọ̀ ní olórí yọyún o. Elédè ò ní jẹ́ àrí wàhálà o, a sì ní rẹ́sù o.
Ìyá wa, a lè fipá mú ẹṣin dódò, ṣùgbọ́n a lè fipá jẹ́ kó momi. Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ látàárọ̀ ṣe ló ń fi ipá mú, àbí kí ló wà nú ẹ̀ gan náà?
Ẹ wo àǹtí mi, mi ò lè fẹ́ ọmọ wọn Débọ́lá o. Mi ì tẹ̀lé fi oyún yìí sílẹ̀ torí oríṣiríṣi nǹkan ló wà láàrin mi àti Débọ́lá. Mi lè fẹ́ wàhálà.
Wàhálà kẹ́nẹ̀, wàhálà kíni? Wo ìyá ọkọ ẹ ló jókòó yìí, owó ń bẹ, owó ń bẹ, ìgbádùn ló wà.
Ìwọ tí ẹ mọ̀ dà rẹ̀ mọ́ dà Débọ́lá lọ, gbogbo tó léwu kí Débọ́lá ọmọ sọ fún ọ.
Ọ̀rọ̀ tẹ́mi bá sọ jáde lẹ́nu báyìí òun ni kò mọ̀ gbọ́. Èmi mo ní Débọ́lá, èmi mo bí Débọ́lá. Àṣẹ tí n bá sì pa fún òun ni ó tẹ̀lé. Wò ó mọ̀ wò mí, ẹni lẹ́rú òun ló lẹ́rù. Èmi mo nìwọ, èmi náà mo sì ní Débọ́lá òun. Èyí tí n bá wí fọmọ mi ní òsè. Mò ń gbẹnu Débọ́lá sọ̀rọ̀ báyìí, wo aya mi ni ọ́. Èmi ilé mi ló di arúgbó sí. Yìí sì tọ́jú rẹ. Ọ mọ̀ pé ilé ọlá ló wọ̀. Lọ́ọ̀rẹ́ fọkàn rẹ balẹ̀. Ah, ń tèmi ń wò yìí, ìyá ìgbà o, ẹ dákun ẹ mọ̀ sẹ́ o, ẹ dákun.
Ọlọ́run, ṣé mi ò ní ṣe ẹsẹ̀ gbé báyìí? Má má jẹ́ kí n kábàámọ̀ lórí ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí. Ìyá yìí ló like mi yìí. Bó ṣe ń kẹ́ mi lójú ló ń kẹ́ mi nímú. Èyí ọmọdé ni ó dúró lórí pé òun ò ní gba oyún. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ọlọ́run, kọ́ mi mọ̀ ọ́ ṣe o. Má má jẹ́ kí n regret journey tí mo fẹ́ bẹ̀rẹ̀ yìí o. Alátiṣe mi á kúkú mà ti ṣàrẹ̀.
Èmi ló ṣe ọ́, èmi ló ṣe ọ́, èmi ló ṣe ọ́. Ìyàlẹ́nu, àsìkò rẹ ti tó nù. Àjíkẹ́, Àjíkẹ́! Lọ́ọ̀rẹ́ gbé ẹ̀rù ọmọ ẹ̀.
Ó ti wà lọ́sítù látànà ìgbà tó rí pásìkò wọn ti fẹ́ tó.
Ó yá lọ lè mú kí fún. Dáhùn dáhùn, sáré sáré. Ọkọ mi, dídé. Oye, ẹlẹ́dàá mi ó sọ̀rọ̀ láyọ̀, ọ̀ sọ̀ láyọ̀. Ṣáájú Àjíkẹ́. Ah!
Òbí, èmi ò láìkí nǹkan tí Matthew máa ń ṣe o. Báwo ni Matthew ṣe máa dá àrọ̀ dúró látàárọ̀? Ó dẹ̀ mọ̀ pé bí táwọn lọ jìnnà.
Ọ̀rẹ́ wa, ó dẹ̀ ń sọ̀rọ̀ má ti di pé ẹ̀ṣẹ̀ mọ̀ lé ni. Ó yẹ kó mọ̀ kí Matthew máa múra bí obìnrin ni. Ó máa take time ẹ̀ láti cream apá, cream ẹsẹ̀, cream orí, cream ojú, cream everywhere creamable. So wà ní church a máa dúró náà ni. So kò yẹ kó ní.
Hey guys.
Ìṣòṣò yìí náà ṣe gbọ́ nǹkan tó fẹ́ wọ̀ náà lédè.
Kí ló ń ṣe yín náà o? Ṣé mo ní fresh up ni? Ṣe bẹ́ẹ̀ ṣàpè mí tẹ́lẹ̀ bá ń jáde? At least pé pàjáwìrì ilẹ̀ pè mí. Ẹ má bínú.
Ah, kí la fẹ́ ṣe? Ọ̀rẹ́ ẹ̀ máa jẹ mí lójúmọ́. Ọ̀rẹ́ ò jẹ mí lójúmọ́, òun ni ọ̀rọ̀ ẹ jẹ́ new things. Ah, mọ́mísì. Hello, ìyá ẹ̀. Ẹ ra mà. Kí n guess. Àbọ̀ mọ́ mo yẹ kí wọn kí mi ò mo ò good at guessing now, so ẹ sọ nǹkan tó bá ṣẹlẹ̀ fún mi. Ṣadé bímọ. Ẹ ìgbà tí Adé bímọ kí wàá nìyẹn fi kàn mí. Kò kàn mí náà, kò kàn mí. Ẹ wo mọ́mí, ẹ wo ẹ̀yin lọmọ wù tọ́ ẹ̀yin lẹ ẹ̀yin ṣàlẹ̀ gbolóyún mi. I don't know, I know nothing about it ma. Ẹ wo. Ẹ̀yin lẹ kò kàn mí, kò kàn mí, kò kàn mí báyìí. Ẹ mọ̀ tí mo
Tí bá ní kí n guess right, mọ́mí ló pè é yẹn rán.
Ẹ àwọn ọlọ́pàá.
Ó dàbẹ̀ ni wípé Ṣadé ti bí mọ́ nìyẹn.
Ẹ ó ti bímọ kan. Ẹ̀yin náà wò náà.
Ó ní ìwé ní congratulations.
Kóòṣì congratulation wo lẹ̀ ń congratulate me now. Ṣé mo ra mọ́tò náà mo kọ́ra bí kí ló kàn pẹ̀lú pé wèrè kan lóyún? Ṣé mi láìkẹ́ o? Ṣé àbí àti èmi àti lọ síbi kan lọ tọrọ ìyàwó pé mo fẹ́ yàwó tẹ́ á bí mi pé ìyàwó wèrè kan.
Ó gbẹ́ni sọ̀hún jọ, kí ló ń sọ? Tí mọ́mì bá ti gba ọmọ, ìwọ náà ló gbọmọ náà.
Ẹ ọ̀rẹ́ mi jẹ́ sọ kí ni kò fún ẹ. Ṣé mọ́mí ẹ ìyá wa náà jẹ́ o? Wọ́n dẹ̀ mọ̀ kan tí wọ́n rí kí wọ́n tó gba ọmọ lọ́wọ́ Ṣadé o. Kò tó rọ̀ mọ́ sọ fún ẹ sìn.
No, ṣẹ́yìn méjì, no, like, are you guys joking or you are serious about this? No, torí tó bá serious ayé kórè yín ó pè ní. No, because tó ayé kórè yín pè ní. Ah, èmi àti yín ni ọmọ kíríkà àbáyé mọ pàrọ̀ àbáyé máa ń rìn nínú school now. Tádẹjọ́ mú ọmọ yẹn pé ọmọ yẹn ẹ̀ àmọ́ pàrọ̀ ẹ̀ bó ṣe lọ pé kò ń ṣe ọmọ gidi kan. Kó wá jẹ́ pé irú ọ̀dọ̀ mi, irú ọ̀dọ̀ báyìí ṣe báyìí lajú tó báyìí gbajúmọ̀ tó báyìí kúrò ọ̀dọ̀ mi irú ọmọ yẹn wá end up sí pé mi wá lọ abúmọ̀ fábí mo fẹ́ sí ẹ ronú now think.
Jóná nígbà tí wàá tọmọ ìjọ ń ṣe, ṣó o mọ̀ pẹ̀lú ọmọ bẹ́ẹ̀ ló jẹ́ ni?
Bí mi kọ́ ni kí mi sáyé tọba kí n ṣe nọ́mà kí n kúrò bẹ́ẹ̀ ni.
Wo bí jẹ́ kí mi sọ nǹkan kan fún ẹ. Ó lójú ohun tágbà ń rí. Ní sùúrù à! Wo bí máì tí ì lọ.
Ó lójú ó ní ohun tágbára tó tí wọ́n fi ń jiyàn. Ohun tó fi lè mú mi ẹ̀ tọ̀tọ̀ wọn nìkan tọ́ rí o.
Exactly. Ó ní kùn tí wọ́n rí.
Kò lè ní sùúrù, kò ṣe sùúrù jọ.
Wọ́n jọ ń gbé, wọ́n jọ ń dàgbà.
Ẹ jẹ́ lọ sí. Ẹ ti bà mú mi jẹ́. Ibi tá à ń lọ yẹn, mọ́ bẹ̀rẹ̀ rẹ̀.
Àlìkámà láàrin
O lè padà sílé ẹ̀ kó lè lọ
Ẹ
wọ́n
náà.
jẹ́ ká máa lọ.
jọ ń gbé, wọ́n jọ ń dàgbà. Òróǹro láàrin ẹ̀rọ, bó fọ́ mẹ́ràn ẹ̀rọ àbàjẹ́.
Ẹ ra mà, ẹ kú jùkú mà. Mo ní kí n béèrè mà, ṣé rice lè máa jẹ mà bá màlà?
O ṣé Àjíkẹ́, o kú àpọ́nlé, mo wà ókè báyìí, ayọ̀ tiẹ̀ ti kúnnú mi. Ah, o ṣé gan ni.
Àwọn ìyá àkókò, ẹ̀yin lẹ sáà kú ọwọ́ lómi.
Àwa ni. Ah!
Tó rọ́wọ́ lómi láàwà báyìí.
Ọ̀rẹ́ mi, inú mi dùn. Àfi ìgbà tó ṣe tó pọmọ yìí sílẹ̀ ni. Ó ti jọ ẹ jù. Kí ló dé?
Èmi wá kọ́ lọmọ òun jọ. Sọ́ọ̀rí, àódùn mi pọ̀ ọmọ ìyá mi. Tọ́ ọ bá mọ̀ ìyá mi ni, ìyó kòkò. Bí ìgbà tí ìyó kòkò padà wáyé ni. Àyà mi mọ̀ padà wáyé mọ̀ ni. Ó ń lọ̀rọ̀ mọ̀ nítorí ìyá mi mọ̀jọ. Sọ́ọ̀rí tọ́ ọ bá rí èmi àti ìyá mi tá a jọ dúró sẹ́gbẹ̀ẹ́ ara bàbá yìí, ọ rò pé bóyá ọmọ ìyá kan náà ni wá ni. Sọ́ọ̀rí ńgbà mo rọ́mọ òun báyìí, mo ní ah ah, kí ló dé? Yíyún ni mo fi wá ní orúkọ ìyá mi ní sọ ọmọ òun, ọmọ Làbákẹ́ Àkànkẹ́, òun kòkò, orúkọ kan tí ń sọ ọmọ òun nù. Ọmọ Làbákẹ́ ní sọ.
Ẹ báwo wá ni, ṣé ẹ máa kọlà fún?
Ìlà ṣé ká kọlà fún ni?
Àbí ìgbà tó sọ pé yẹ ẹ ló jọ, ó yẹ kó lè kọlà, bóyá là tó wà lójú yẹ ló bá dẹ̀ kọ fún wa lè wà òkè àbí báwo ni?
Sáwọn èèyàn ní mọ̀ bú wa wípé àwọn eléyìí wọ́n ti ṣe gbajúmọ̀ tó, ṣé ayé mọ̀ ń kọlà mọ́ ni? Ṣé wọn ò ní sọ bẹ́ẹ̀?
Èébú kíni? Èébú kíni? Wò ó, báyìí là ń ṣe lé wa. Èèwọ̀ bòmíì ni o. Kó o kọ́ ohun tó máa kọ́ fún jọ.
Ṣé pé kí n kọlà fún?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ká lọ rèé kó ńlá kó wá kọlà nù.
Kàpọ̀ lólà o, àwọn olólà la máa pè, kọ́ dẹ̀ kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọkọ.
Ọ̀rẹ́ mi, ṣé bí ilé ayé ṣe rí lélẹ̀? Táyọ̀ àti ẹwà tó mi, wọn ò tiẹ̀ wá síbi kó mọ mi rárá. Kódà gan wọn ò pè mí lórí fóònù. Ẹ́ bá ṣe jọ wà tó. Tí ò bá ṣe wọ̀ tí mo rí ń jọ ní mi, tá ní ìbá fojú jọ.
Wo ọ̀rẹ́ mi, má bínú sí yẹn. Àwọn Yorùbá gan máa sọ pé kò ní burú títí kó má pèèyàn kan mọ́yàn. Èmi náà mo wà fún ẹni all the time tó bá fẹ́ ṣe nǹkan wàá rí mi. So o ní láti bọ̀dà rẹ̀ nípa ìyẹn. Ọ̀rẹ́, ìlà kan ló wà lójú ọmọ ẹ yìí.
Kí ló tí ì rí? Ṣebí ìyá ọkọ mi ló ń dára. Bí mo ṣe bímọ tán báyìí, lọ́ bá ní ọmọ mi jọ ìyá àwọn tó ti kú tipẹ́. Lọ́ bá ní ẹ kinní kan pé ẹgbẹ́ tọ́lọ́kọlà fún nìyẹn. Kódà orúkọ ìyá wọn lọ́sàn ọmọ yìí. Kò sígbà tí n bá jí láàárọ̀ kùtùkùtù báyìí, tí n bá rí ìlà ojú ọmọ yìí tí mi ò kí ń ké.
Ní sẹ́ńtúrì tá a wà yìí, kó tún máa kọlà fẹ́yàn. Ẹ́ ayé ti lajú ju gbogbo nǹkan báyìí lọ nà ó. Ah, but ọ̀rẹ́ mi ò ń rọ́jú gan-an ni o.
Wò ó, mo ń rọ́jú but mi ò lè cope mọ́. Gbogbo ẹ̀ tí ẹ ti sú mi, mi ò mọ nǹkan tí mo ṣe ṣe ń lé bíbá. Very very soon, alátiṣe mi á máa ti ṣàrẹ̀. As in very very soon.
Ah, ó gbọ́dọ̀ máa ti ṣe ara ẹni.
Ẹ wo àǹtí, ẹ bá mi kọjá wọlé kẹ́ lọ pé Ṣadé jáde wá fún mi. Láti ìjẹrin, Ṣadé láti gbé ọmọ sílẹ̀ fún wa, ó wá síbí ẹ ti ẹ̀ kọ́kọ́ lọ pè wá ná. Nǹkan tí ìyá ọkọ ẹ̀ bá ṣe fún láti jẹrin kò bọ́ síta mi kò wá sọ.
Ìfẹ́.
Tí n bá sọ pé gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀ yé mi, irọ́ ni o, kò yé mi pàápàá. Ṣadé ó gbé ọmọ kókó sílẹ̀, ó sá lọ láti jẹrin ẹ̀rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, kò sí lọ́dọ̀ mi o, kò sí bí o. Ọjọ́ ìkómọ Ṣadé, ọjọ́ yẹn ni mo rí kẹ́yìn o, kò sí lọ́dọ̀ mi o. Lẹ́yìn tẹ́ ń kẹ́ lójú, tẹ́ ń kẹ́ nímú, tẹ́ ẹ̀ jẹ́ kó má la nǹkan kan, tẹ́ ẹ̀ fowó jẹ́ ń yà, tẹ́ ẹ̀ ń tọ́jú ẹ̀, tẹ́ ẹ̀ ń ṣèkẹ́ ẹ̀. Ṣadé.
Ilé wò ó, ẹ dákun, èmi ò mọ tí Ṣadé tó fẹ́ kí n ṣe fún un. 5 million mo mọ̀ fi sákàǹtì Ṣadé kó tó di kó bímọ pé ó lè fẹ́ ra nǹkan o, kó mọ̀ sí pé kò sówó lọ́wọ́ òun o. Ìfìyàjẹ Ṣadé 5 million mo fi sákàǹtì Ṣadé ẹ tó wá yẹ kí Ṣadé ó ṣe tó ṣe yìí fún mi, ó sì gbọ́mọ kù sílẹ̀, ọmọ òun wá ń ké kéké. Ẹ mọ̀ pé ọmú kóbi fọmọ lọ́mú ó mọ̀ ṣe kókó. Ẹ sẹ́mi ní fọmọ lọ́mú ni àbí bóò ni tí Ṣadé sì ń fìyà jọmọ kókó.
Àǹtí, ọmọ yẹn ti kéré jù o. Ọmọ tí Ṣadé gbé sílẹ̀ yẹn ó ti kéré jù.
Ìyá wa, ẹ wò ó, ẹ lọ fọkàn balẹ̀, ìyá alájẹ, ẹ jọ̀ọ́, ẹ lọ fọkàn yín balẹ̀. Ṣẹ́dé mi náà, iṣẹ́ kí ni mò ń ṣe? Máa bọ́ sọ́nà sì máa wá lọ gbogbo ọ̀dọ̀ wọn ọ̀rẹ́ ẹ̀ tí mo wọ̀n tí ń bá wá rí, máa wá bí ní nǹkan tó rí gangan tó fi wá ru ọwọ́.
Tó fi lè gbé ọmọ kókó sílẹ̀ tó kúrò.
Ṣé lọ́rọ̀ kan tẹ̀ ń wí ni wípé kò sí Ṣadé ní ìlú?
Ìyá Alájẹ́, mi lè parọ́ fún yín.
Ó yẹ ẹjọ́ tẹ́ ẹ bá ti rí Ṣadé, ẹ sáà mú lọ́wọ́ mọ́ ọ̀bọ̀ nílé báyìí ni kó wá sọ tí mo bá ṣe torí òun ṣe Ṣadé. Ẹ kó mọ́ bì kó mọ́ ọmọ yìí, kó mọ́ dọ̀mọ yìí lóró. Ẹ ọmọ yìí ẹkún ọmọ yìí tá à ń sun, ọmọ yìí ń sunkún ni, kó dákun, mo mọ̀ ń bẹ̀ mọ́ ni. Ẹ dákun, ẹni mò ń bẹ̀ ni, ẹ dákun o.
Bílé bá dùn ó ká fúnra, ọmọ alẹ́ ni ó
Ṣé pé níjẹta?
Níjẹta òun ni mo ti sanwó. Mo sanwó fún kan láwọn ọmọ yín.
Èwo nu wọn ni ẹ san owó ọjà fún?
Òun náà ó.
Ó kọlà.
Bẹ́ẹ̀ ni mà.
Làbákẹ́ ló gbowó ọjà lọ́wọ́ yín.
Wọ́n nípa ọmọ yín ni òun ni mo sanwó fún mà. Ó dẹ̀ dá ìní fún mi.
Ẹ sì rí i pé ó kọlà bíi tèmi.
Òun ni mọ́mí, ó kọlà, ó fún mi ní invoice gan. Ó fún ó
Ẹ ṣe sùúrù.
Ìyálájé, mo ní invoice mi báyìí. Làbákẹ́ ni mo kówó fún. Ṣé kò sí wàhálà o?
Ẹ dákun, Làbákẹ́ kọ rìsíìtì fún yín.
Ẹ̀rí invoice ó wà ń bí.
Èló lówó tẹ́ ẹ san?
500,000, half a million. Ìyálájé.
500,000 lówó tẹ́ ẹ san fún Làbákẹ́. Mo dáre. Ìgbà ọlẹ́ka sọ ọ́.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ òun la fẹ́ lu aṣọ. Òun náà dẹ̀ ni mo wá kó lé mi.
Làbákẹ́ yìí sì rówó yìí sí ìrà láti ìrà láti. Ó dà, kò sí wàhálà, ẹ mọ́ sí ìyọnu, ẹ mọ́ dára yín láàmú. Tó bá di nírọ̀lẹ́ ọ̀la, ẹ mọ́ ọkọ̀ kẹ́ wá kó aṣọ yín. Yìí ti ṣe ètò aṣọ òun sílẹ̀, ẹ bèè mi gangan nínú sọ́ọ̀bù ṣẹ́gbọ́.
Ìyálájé, ìrọ̀lẹ́ ọ̀la, ẹ jọ̀ọ́, mo fọlọ́ mi kó má ju ọ̀la lọ.
Ẹ mọ́ dára yín láàmú, àní ẹ fọkàn yín balẹ̀, ẹ bá sọ bí èmi ń bẹ́ẹ̀ ti kówó fọmọ mi, èmi náà lẹ sì kówó fúnnù yín kà sọ́lẹ̀ fún yín, ẹ mọ́ dára yín láàmú. Làbákẹ́, níbo ló kówó ọjà tó tà sí? Àwọn kan dé, wọ́n ní àwọn rajà 500,000 làwọn rà lọ́wọ́ rẹ̀, àwọn fẹ́ kú ọjà. Ṣé ńgbà àwọn òrówó ìwàjọ kú ọjà orí mi? Ìyí mo ṣe wá sáré bọ́ lé o. Ibo ló kówó ọjà ọlọ́jà sí? Ẹ àbí ìsá ìrówó lákàntì mi? Bọ́ọ̀ bá sanwó sákàntì mi, yìí rà láti ìrìn kankan. Sáà gbọ́dọ̀ tí mò ń bí ọ ni.
Ẹ o grandma, ẹ má bínú pé mi ò rántí sọ fún yín. Mo ti lówó yẹn fún kankan. In fact, owó yẹn gan ò tó mi. Mo ṣe ní kí n wá bá yín pé màá ní ìdòwò díẹ̀ sí mi wá.
Ọfi 500 ṣe nǹkan, èmi ló fowó ṣe. Ọfi 500 ṣe nǹkan lọ́jọ́ orí rẹ yìí, ọ̀tajà nínú ṣọ́ọ̀bù, ọlọ́ọ̀kọ́ owó ọfi ṣe nǹkan, èmi ló fowó mi ṣe. Kò bá jẹ́ bẹ́ẹ̀ mi ti ń sowó mi, ìwọ ọjà yé bowó, ọ̀hún lè bá nǹkan kan. Ọyìn rọ̀jò lọ́rùn gbà mo ti ń ṣiṣẹ́ owó mi ni. Bàbá tó jẹ́ bàbá rẹ̀ gan kò kówó mi kò kúkò. Ọwọ́ ọmọ bẹ̀ ọlọ́ọ̀kọ́ ọ̀tajà 500,000, èmi ló fọwọ́ wò ṣe. Sọ̀tọ̀ fi ṣe fún mi.
Ah! Grandma, ẹ ti máa ń pariwo jù náà. Èlò gan lówó náà, ẹ̀dẹ̀ wá ń pariwo èlò owó náà tí mo ẹ̀rọ fún mi sílẹ̀ grandma. Ẹ ti máa ń pariwo jù, kí ló dé èlò lówó náà? Ẹ̀dẹ̀ máa pariwo, ẹ̀dẹ̀ máa pariwo, ẹ̀dẹ̀ máa ranjú mọ́yàn nìyẹn.
Àlìkámà láàrin
Ẹnìkan mọ̀ ń bọ́ nìkan tí mò ń bá mi sàṣì tí ó bá sì wọ́n bá mi sọ̀rọ̀ báwọn.
wọ́n jọ ń gbé, wọ́n jọ ń dàgbà.
Ọní èló lowó ọ̀hún náà, èló ní 500,000.
Àlìkámà láàrin wọ́n jọ ń gbé, wọ́n jọ ń dàgbà.
Làbákẹ́, lọ́jọ́ orí rẹ̀ ọtí ń kówó fọkùnrin, èmi ló fowó mi ṣe.
Ó dá mi ò ní dé ṣọ́ọ̀bù yín mọ́, ẹ di ṣọ́ọ̀bù yín mú gbà náà, mi ò ní débẹ̀ mọ́.
Mọ́dé ṣọ́ọ̀bù, mọ́dé ṣọ́ọ̀bù kọ́ bára rẹ̀ dà sọ́hùn, ó ranù tára rẹ̀ mò ń lọ fún ọ.
Ẹ̀ràn jẹ orókó láàrin ẹran bó ẹnu ẹ̀ àbàjẹ́.
Ọdẹ inú owó àwọn tó kù tó ṣe. Ẹ ọkọ mi, ọ sọ pé òun bọ̀ ṣé ò sí?
Bílé bá dùn ó ká fúnra, ọmọ alẹ́ ni ó ti dàgbà.
Ṣé wò ní kí mi ni? Ò ní kí mi ni?
Bílé bá dùn ó
Làbákẹ́.
Làbákẹ́!
fúnra, ọmọ alẹ́ ni ó ti dàgbà.
Màmí, nígbà tẹ́mi dé bíbá ẹ tí ò kí mi, mo lè tún gbárùú ẹ̀yìn àti ẹ̀. Wọ́n á ní kí ló ṣẹlẹ̀, ẹni kò sí nǹkan kan, ẹ tún ní kí n máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀.
Àti kékeré ní ká ti pẹ̀ka àrókò, tó bá dìgì ńlá apá òníkà.
Àwọn àtàwọn ọkùnrin wọn ṣe gbólóhùn àsọ ní ṣọ́ọ̀bù, ìtorí ẹ̀ náà mo ṣe wálé pé èmi ló ṣèwọ pẹ̀lú wọn tọ́ọ̀ lè jókòó ara rẹ jẹ́.
Ó wá bínú débi pé ó work out kó wájú èmi àti yín. Màmí, mo sọ fún yín pé ọmọ àlè lọmọ yìí, wá ọmọ àlè lọmọ yìí ń wù náà.
Tọ́jú ẹni alẹ́.
Tí ó bá kí ń ṣe ọmọ àlè, á rí èmi tẹ́ ń pè ní bàbá ẹ̀, kò ní kí mi, ó tún work out kó wájú ẹ̀yin tẹ́ jẹ́ ìyá tèmi. Màámi, mo fẹ́ rán yín létí pé ilé tó bá ń tòrò ọmọ àlè bẹ̀ ni ò tí dàgbà o.
Ó dà, ó dà, kò burú, wọn bá wí kí ló jẹ.
Wà ọmọ àlè lè
Ṣé nǹkan ṣé nǹkan kó wà lọ rè sóúnjẹ fún mi?
ẹ wá, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Eléyìí wá sóúnjẹ fún mi. Má nà kí tó kò mí. Má nà in fact. Làbákẹ́ o, má nà kí tó kò mí.
Wọ́n lọ́mọ mi, ọ̀ lé lọ́mọ mi, ọ̀ lé lọ́mọ mi o.
Ó dà, mo ti bọ́. Ẹ wá jókòó ká sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi, Làbákẹ́ mo ti fẹ́ báyé mi jẹ́. Gbogbo ọjà mi pátá ló ti tọ́nu ṣọ́ọ̀bù. Níṣẹ́ ni Làbákẹ́ ń fi ojoojúmọ́ tí fi ń dá mi ní gbèsè. Bó o bá ṣàkíyèsí bó o wọnú ṣọ́ọ̀bù mi báyìí, kò sọ́jà ń bẹ̀ mọ́. Ọpẹ́lọpẹ́ Bọ́lájí, òun ló kówó fún mi tó ní mọ́ mi ẹ lọ rèé fi rajà sínú ṣọ́ọ̀bù yìí. Bí ìbá wa lọ́mọ tí ó kówó fún mi, kí ni ti ṣe? Àbí irú ọmọ wo mo wá bí?
Ọ̀rẹ́ mi, ìwọ ló fà á o. Ìwọ ló fà á. Ṣé o mọ̀ pé mo máa ń sọ fún ẹ nígbà tó ń kówó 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 fọ́mọ yìí? Mo lówó tó ń kó fọ́mọ yìí ó ti pọ̀ jù. Owó yìí ti pọ̀ jù. Kódà wọ́n ròyìn ẹ̀ ní school. Wọ́n ní ṣe ló máa ń náwó bí ọmọ pírẹ́sídẹ́ǹtì. Wọ́n tó bá náwó báyìí, téèyàn bá rí èèyàn lànà. Ìwọ ni.
Ṣé ẹ̀ṣẹ̀ ni pé mo lówó lọ́wọ́, ìlé fowó wọn ọmọ mi ni? Ṣé bẹ́ẹ̀ mi tó ń wò yìí? Kì í ṣe pé mo dàgbà mo tó lówó, àti kékeré làwọn òbí mi ti fowó mọ̀ mí. Mo sì ṣiṣẹ́ kún owó ọ̀hún ni mo fi dépò tí mo dé yìí. Ṣé kí n wá mọ́ lè fi owó wọn ọmọ tí ọmọ ọmọ mi? Ta ní ìwà kówó ọ̀hún lé lọ́wọ́? Ṣé báwọn náà ni wọ́n jogún ẹ̀ ń bọ̀ lọ́jọ́ bá dé?
Lóòótọ́ ni. Ṣé o mọ̀ pé àwa ọmọ àtijọ́ ni wá? O ò lè fi wá wé àwọn ọmọ ìsìn. Àwọn ọmọ ìsìn yìí ò ṣe kinní tó yẹn. Ìwọ náà wò wá dúró owó tó máa fi rán ọmọ níṣẹ́. Owó tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó lè bá lọ pàdé ẹ̀ lọ́nà ńkọ́, kọ́nà má jẹ́ aṣọ orí ibú.
Èmi ò mọ tí ń ṣe sí báyìí. Bí ìgbà wa lọmọ tí ó kówó fún mi ńkọ́, wọ́n mọ̀ wá kí mi pé olówó àtijọ́.
Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní ṣe wá lólówó àtijọ́.
Ṣébi mo ṣe fún Làbákẹ́ ni? Yìí ṣe bí fún.
Kì í ṣẹ̀ṣẹ̀, àmọ́ Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe. Báwo ni ọ̀rọ̀ àjọ báyìí? Ṣé nọ́mbà 2 ló fẹ́ kó ni àbí 3?
Mo ti sọ fún ẹ wípé nọ́mbà 2 ní ń lè rówó ọ̀hún ṣàjọ, ń so gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn tí ń fi lọ ọjà lọ ní kó aṣọ. Mo sọ.
Kò burú, ó bá jẹ́wọ́ náà ló kó, èmi mo kó. Ó jẹ́ mi náà mo kó, òun náà ló kó. Ó dà kó.
Olúyọ̀lé ọmọ àjòrò sùn nílé. Ìbàdàn májàmájà dé kára wájú lẹ́rú nílé wa.
Èè sọ́ni tó yege o.
Owó ń bẹ a sì mọ̀yàn. Owó ń bẹ ó a sì mọ̀yàn.
Òun náà mo fẹ́ sí.
Lédè sí. Ọmọ alẹ́ ni ó ti dàgbà.
Ṣé bí gbà mo wọlé lẹ́ẹ̀kan, mo béèrè lọ́wọ́ rẹ pé ṣé Làbákẹ́ ń bẹ́nu ilé, ọ̀lọ́ ń bẹ́nu ilé?
Mọ́mí, ìwú kò tí mo wà mí náà ṣe rí kọ́lọ́mù jẹ́ kí sọ́kànnà gbáyé rí a ni.
Sọ̀kùnà náà ni ó sì gbáyé ọ̀tá rẹ lọ.
Ní kí bá ti mi sọ̀rọ̀ pé mo fẹ́ jẹun ni, bó ṣe máa rí láàmì rè nígbà tí jẹun, sọ̀pọ̀nà máa ń gbáyé ọ̀tá mi lọ ni.
Ọ̀ yìí jẹun, àmọ́ ti wá jẹun ní ìsìn àbí?
Ah, bó ti jẹun.
Ẹ ń bo Làbákẹ́ lọ.
Nígbìyàn dàbí pọ́n jáde lẹ́ẹ̀kan ni, ó dàbí pọ́n jáde pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀.
Òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀.
Ó dàbí pọ́n jọ jáde ni.
Àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n jọ jáde. Ọ̀rẹ́ rẹ̀ méjì.
Méjì náà ni ọ̀rẹ́.
Ìkan ga, ìkan sì kúrú.
Irọ́ o, ó yẹ sẹ́yìn kan ga ìkan kúrú o. Ìkan fúnra rẹ̀ ó kúrú, èkejì á ga.
Kóra rẹ̀ dà sọ́ǹta, ìkan kan náà lájọ ń wí. Kọ́ba bọ́ọ̀ ni sójà ẹ.
Láàrin èkó, wọ́n jọ ń gbé, wọ́n jọ ń dàgbà.
Bí àárò bá ṣe bí dìgbòlugi, àwọn ọmọ kéékèèké wọ́n máa rò pé gbé àwọn ni. Ọmọ jára ẹ̀, kó sharpen up, kó ṣàyí ẹ̀ náà, kó lose up.
Àbí.
Ah.
Ẹ wo big sis, mi ò wọ́n dá nǹkan tẹ́ ẹ̀ ń sọ látàárọ̀, kò yé mi.
Ah ah, ọ̀rẹ́, o get nǹkan tí big sis try láti sọ. As in kó jára ẹ̀, kó sharp, o get, ó mọ̀ pé kọlà sẹ́kẹ̀ẹ́, kó tún má lọ kọlà sóhun, ó ti yé ẹ, kó jára ẹ.
Ó ti yé mi. Big six, anything tẹ́ bá fẹ́. In fact, I'm ready. Big six, anything, anything tẹ́ bá sọ pé kí n ṣe, mo ti ready láti ṣe anything. I'm ready for you.
Àgbà síbẹ̀ ọmọ mi, ọmọ tí mo Ó yẹ ṣe make me happy sí nìyẹn.
I love you.
Ní láti jára, ó máa ṣe bí àsè. Náà tó ti agree láti jára ẹ̀, ó máa fa sìgá.
Because ẹ̀mí tó bá fa sìgá náà ló máa fa gbó. Afterwards, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú ọtí. Ọtí sọ pé òkè mu yẹn, ó ṣàwádà sàn, ó tún máa mú gbà.
Mo fọ́ mẹ́ràn.
Ẹ̀yà gbẹ́nu wa.
Gbẹ́nu sílẹ̀.
Ṣọ̀gbọ́n ọba náà gan ṣàfihàn yàtà.
Ẹ̀wé èṣì.
Ó tiẹ̀ já rárá. Má wọlé tó ṣe agree láti join mi nísìnyí.
Ayé mi ò Làbákẹ́, ọ̀ mu sìgá àbí sìgá kan mo rí lọ́wọ́ rẹ̀ yìí? Mo bá lẹ́nu rẹ tó ń fa sìgá. Gbogbo ìbàdàn mọ̀ gbà mí, Làbákẹ́ mọ̀ fẹ́ bá yọ̀ mí jẹ́. Èmi ló dí èmi lẹ́sẹ̀ tí mo sẹ̀ ọ́ gan-an tó ò fi fẹ́ yọ ọmọkọ́mọ sí gbòòrò. Ẹ àbọ̀ tí mo gbọ́, ẹ dẹ́kun, ẹ mọ́ kí mi o. Bẹ́ẹ̀ bá fẹ́ sórí ibú, táwọn ìyá yín ò fẹ́ sórí ibú pọ̀ mọ́, ẹ dákun, ẹ mọ́ kí mi. Ṣé wò sọ fún yín pé kẹ́ ẹ mọ́ bọ́ mọ́ mi rìn mọ́? Ẹ sáfẹ́ kórí ibú yẹn fẹ́ kó ọmọ mi ni, irọ́ lẹ ti pa. Ẹ borí ibú yín lọ lé yín ni. Ẹ kí ló dé? Làbá gbogbo Ìbàdàn, ẹ dákun, ẹ mọ̀ràn kalẹ̀ lọ́wọ́ Làbákẹ́. Làbákẹ́ mọ̀ bá yọ̀ mí jẹ́ níwọ̀n tí mo gbé gẹ́gẹ́gẹ́, mo gbé sínú ọlá. Àwọn wáyọ̀ wa mu sìgá, ọ̀ mu gbó, ọ̀ mu gbogbo ẹ̀ àbí? Ó yá Làbákẹ́, ilé yá, mọ́ tẹ̀lé mi báyìí.
Ẹ̀wọ̀n grandma, ẹ fi mí sílẹ̀ náà. Ṣé mo jẹ́ wọn kéré ní ẹ̀dẹ̀ máa embarrass mi lójú àwọn ọ̀rẹ́ mi? Ẹ fi mí sílẹ̀.
Mélòó lọ́jọ́ orí rẹ? Èmi mo bí ọ, ìyá bàbá rẹ mo sì jẹ́, mo sì mọ̀gbà tó bí ọ sáyé, mo lè sọjọ́ orí rẹ. Mélòó lọ́jọ́ orí rẹ tó sọ fún mi wípé kí n fi ọ́ lẹ̀? Ọ̀ hùwà tó wù, ọ̀ lè hùwà tó wù, wọn ò lè jó ọba yọ̀ mí jẹ́. Ẹ́ ọmọ ọmọ tèmi, àkọjá ewé mi, irọ́ ló pa. Ó yá Àbákẹ́, bọ́yìn, mo ní o bọ́yìn bọ́yìn, mo ní ìlọlẹ́ o, ìlọlẹ́ o, ní kígbe olè ní ọ. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ ẹni ó mọ̀ bá ń lọlé kó mọ̀ dolórí búbí tí ẹ ṣeun. Mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀.
On the last resort, èmi àti ẹ wà òkè, kò sí nǹkan tó ṣàwọn méjì. Kí ló wá ń fà á? Kí ló ń fa ìrọ́mọ bí wa? Títí dì sí.
Darling, èmi náà ti wò ó. Èmi ti wò ó, tó bá tásìkò ó lòun máa ṣàánú wa.
Ìgbà wo ló tó fẹ́ tásìkò?
Tásìkò tí tò ní jẹ́ ká ní sùúrù.
Babes, ìgbà wo ló fẹ́ tó? Ah, I'm not getting any younger. Ìwọ dùn òun ṣọmọdé. Ìwọ òru ni.
Lóòótọ́ ni tó ló ń sọ, but that reminds me, sister mi jáde o, ibi tó dé lọ sí, wọ́n ní pọ̀rọ̀ wa ló yọ ń bẹ̀, but èmi ò mọ bí mo ṣe fẹ́ sọ fún ẹ because mo mọ̀ pé o kì í nífẹ̀ẹ́ sí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Wọn náà gbọ́ nǹkan tó sọ náà. Ibi tí mo ti máa ń ní problem pẹ̀lú àwọn people lélẹ̀. Sister ẹ̀ lọ síbi kan. Ọ̀rọ̀ tèmi àti ẹ wá jáde ńbẹ̀. Lẹ́yìn tí ò mọ̀ wá rí, táwa ò rí rí, tá a débẹ̀ rí. I mean, it's commonsensical. I mean, mi ò like ẹ. Okay, nǹkan kí ni nǹkan tó sọ pé ó ṣe wá o?
Ó ṣe máa ní sùúrù. Ah, máa ní sùúrù. Tábà wílé ó máa tako ni, tábà wítàn ó máa tako ni.
Mo ní sùúrù náà ni mo ṣe béèrè pé kí ni nǹkan tó sọ pé ó ṣe wá.
Báwo gangan la ṣe mọ̀ bí àìsùnmọ́ lọ́hùn tó ti wá gan ló fa gbogbo nǹkan tá à ń fèsì yìí? Báwo la ṣe mọ̀? Ẹ òde ní kékeré yẹn sọ̀rọ̀ tí ẹnìkan ló yí ẹ.
Mi ò mẹ́gbà sí ẹ torí mò ń tẹ́tí, mò ń gbọ́, mi ò gbẹgbà sí ẹ. Kí ni nǹkan tó ní Mo fẹ́ gbọ́.
Ṣo fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ ṣá? Wọ́n ní nǹkan ní nǹkan tó wà lọ́dọ̀ wa, wípé ká dá nǹkan ní nǹkan padà fẹ́ni tó ní nǹkan, pé nǹkan tó wà nínú ní sàkání wa tó jẹ́ nǹkan ní nǹkan, pé tá a bá ti dá padà, wọ́n lá lè gbọ́ pa a lè gbọ́ po o, ṣùgbọ́n tá a bá mọ̀ pa fẹ́ lọ́mọ láyé, ká fó ní nǹkan ní nǹkan, nǹkan tí wọ́n bá ń bọ̀ bẹ́ẹ̀ ni.
Keep quiet, keep quiet. Ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa rùn mí nú. Jọ torí Ọlọ́run, ṣé mi máa gbà nǹkan ní nǹkan sọ́wọ́? Mi ì ní rántí pé mo gbà nǹkan ní nǹkan sọ́wọ́ ni? Àbí mi ò gba property oní property sọ́wọ́, mi ò gbẹrù ẹlẹ́rù sọ́wọ́, mi ò máṣọ aláṣọ. In fact, owó olówó ló kéré jù kò sí lọ́wọ́ mi. Kí wàá ní nǹkan tó ń sọ?
Ó bó ṣe ń sọ̀rọ̀.
Ó tọ́ ni, mi wá lè sọ bóyá wọ̀ ìwọ, bóyá wọ̀ nìkan wà ní sàkání ẹ̀ tó jẹ́ fún, bóyá kò check rẹ̀.
Kí ló ń sọ yìí? Nǹkan nìkan wo ló fẹ́ wà lọ́wọ́ tèmi tí mi ní sọ fún ẹ?
Kò lè sí nǹkan nìkan lọ́wọ́ tèmi náà kémi náà má sọ fún ẹ náà.
Ìwọ ní kò ró dáadáa, ró dáadáa, ró dáadáa, ọkùnrin ní ẹ̀ náà. Ìwọ ló ń jáde everyday tó ń wọlé, mi ò kúrò ń bí náà. Ìwọ ní kò ronú kó má yẹ kó ní ọ̀rẹ́ ẹ̀ kan tó tọ́jú nǹkan pamọ́ sí ẹ lọ́wọ́, àbó ní property oní property kan tí ìwé ẹ̀ wà lọ́wọ́ ẹ, àbó ní nǹkan tó ti ṣe tó jẹ́ kí n mọ̀, because kì í ṣe gbogbo nǹkan tó ń ṣe ló ń sọ fún mi náà. Ẹ náà, ah, because ọmọ nǹkan tó wà lẹ́yìn nǹkan tá à ń sọ o. Wọ́n ní èèwọ̀ ìdílé àwọn tí wọ́n ní nǹkan tó wà ní sàkání wa, èèwọ̀ wọn ni wípé nǹkan wọn ò gbọ́dọ̀ dúró ń ta. Fámìlì tí nǹkan wọn bá wà ń bẹ̀, wọn ò ní rójú, wọn ò ní ráyé ayé, wọn ò ní lójútùú ọ̀hún tí wọ́n bá dá nǹkan wọn padà fún wọn. Wọ́n dẹ̀ ní As long as tí kinní yẹn bá ṣì wà lọ́dọ̀ wa, kò sí nǹkan tó ń jẹ́ ọmọ bíbí láàrin wa o. Ẹ̀hẹ́n, kó tètè ró dáadáa o.
No, now you're getting me confused. Ìdílé àwọn tí nǹkan wọn wà ń tà, wọ́n ní èèwọ̀ ní kí nǹkan wọn yẹn máa dúró síta, right?
Bó ṣe sọ nìyẹn.
Mr. Adebola.
Yeah, doctor.
Result DNA test yín lélẹ̀.
Ṣé mo sọ? Mo mọ̀ pé mi kọ́ ni mo lọ́mọ. Mo mọ̀. Look at it. Just look at it. Doctor, look at it.
Ẹ calm down.
18 years.
Ẹ calm down. Ṣé rí nǹkan tó lè kọ́ lè sọ fún yín ni pé kẹ́ ẹ take it easy, ṣẹ gbọ́. Please take it easy.
Oh God, no, sorry. Who's this? Ah. Hello, mommy. Ilé mi kẹ̀. Ah, ó tiẹ̀ dábẹ́. Kò sí wàhálà. Èmi náà jìnnà sílé ẹjọ́ dèmí mọ̀ bọ̀. Ah, ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ. Ah, mi ò jìnnà sílé, mò ń bọ̀ sí. You see, mo dẹ̀ sọ, I said it. I said it. Look at it now. 18 years wasted.
Àti kékeré
Mo mọ nǹkan tó dá wàhálà lẹ̀ sínú ilé mi. I know it.
tó bá dìgì ńlá apá ò
Ẹ ṣáà take it easy, ṣẹ gbọ́.
It's alright. Ẹ ṣé, doctor.
All right, ẹ bá mi kí madam tẹ bá délé.
Má dàlérò ọmọ àlè.
All right.
Ọmọ tí ó sì ní òní kú lójú ẹni. Ọmọ àlè ni ó ti dàgbà. Wo nílé bàbá mi, ọmọ àlè kọ́ ni ó ti dàgbà.
Ẹ kú jókòó mà.
Olúyọ̀lé ọmọ nílé
Ẹ dẹ̀ lẹ́ẹ̀ jẹun.
Ǹjẹ́ lọ sáàmọ́ sí tí ó jẹ́
Ìbàdàn.
Ok, ṣé ẹ ti pè ṣá?
ọ̀rọ̀ tí wọ́n ti pè é, ó sì lóun ti ń bọ̀.
Ok, kò ní pẹ́ dé nìyẹn tó fi lóun ti ń bọ̀. Ẹ kú jókòó.
Ó ṣeun, ọ̀kàrẹ̀, ó ṣeun, ó ṣeun aya mi o.
Yes, ma'am.
Ah, mami.
Ó ṣeun, bó o ní iṣẹ́?
Àdúgbò fọlọ́. Ṣé kò sí?
Nǹkan ń bẹ o.
Kí ló ṣẹlẹ̀?
Làbákẹ́ mọ̀ ni o, ó tún ti gbèsè rẹ̀ dé o. Làbákẹ́ ń bẹ police station bí mo ti ń sọ̀rọ̀ yìí. Ń bẹ police station. Wọ́n ní ó lọ rèé mú kínní fọ́ọ̀kì, ó lọ rèé fi gún ọmọ ọlọ́mọ. Etí rẹ̀ wá ń ṣẹ̀jẹ̀. Làbákẹ́ ń bẹ police station bí mo ti ń bẹ̀ sọ̀rọ̀ yìí. Wọ́n sì mọ̀ pé mi èdè police station, kí ni ń wí ń bẹ̀? Ìmọ̀ tí wọ́n ń wí ń bẹ̀ wọ́n.
Làbákẹ́ wà ní police station.
Bẹ́ẹ̀ ni, Abánikalẹ̀ police station ló wà.
Police station wo ló wà? Àbánikalẹ̀, kò sí wàhálà, mọ́ ọmọ bẹ̀. Ṣé ọmọ àlè yẹn sì ń da yìí láàmú ṣá?
Wọ́n pè lọ́mọ àlè mọ́.
Mami, ọmọ àlè ni.
Kò sọmọ tí ò lè yọwọ́, ń yọwọ́ nù á sì mọ́
Mami, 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 ẹ wo, ẹ̀kọ́ ti fojú mímu hàn. Ó ti fojú mímu hàn. Ṣé yìí ti Làbákẹ́ yẹn yìí ń ṣe problem? Máa pè ọ̀rẹ́ mi lọ́ọ̀yà. Màá ní kó lọ sort yẹn out. Ṣé wàá rí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí? DNA test ó ti sọ wípé èmi gangan kọ́ ni bàbá Làbákẹ́ o.
èmi lọ wí.
Bẹ́ẹ̀ ni, èmi kọ́ ni bàbá Làbákẹ́. I'm not her biological father.
Dákun tá wí bẹ́ẹ̀ fún ọ.
Oh God, DNA test ló sọ bẹ́ẹ̀. Dókítà mi dẹ̀ ló ṣe DNA test yẹn, kò lè parọ́ fún mi rárá, kò lè ṣe màgòmágó kankan rárá. Ṣé ti rí sìn? Ṣé ti rí? Ṣé mo pé ọmọ àlè tí mo ní sàkání mi yìí, òun ni kò jẹ́ kí ìyàwó mi lóyún títí dìsìn. Wọ́n sọ fún ìyàwó mi bẹ́ẹ̀. Ọmọ àlè tó wà ní sàkání mi yìí, òun ló ń dá gbogbo wàhálà tó wà nílé mi yìí sílẹ̀. Mo dẹ̀ sọ fún yín, mo sọ fún yín, ó kú bí mo ṣe fẹ́ rí bàbá ọmọ yẹn sìn.
Ẹlẹ́dàá mi mọ̀ ṣàánú mi. Àbí èwo tó ní gbogbo ilé ìtọ́ fún káyọ̀ kùnkùn yìí? Ọ̀rọ̀ tí mò ń bẹ́lẹ̀ yóò mọ̀ gbọ́dọ̀ rí báwọn. Bó bá lọ jẹ́ bẹ́ẹ̀, mọ̀mọ̀ jẹ́ ń jẹ̀bi Elédùà.
Àmọ́ mi, gbogbo èyí tẹ̀ ń sọ yìí past tense ni. Ọ̀rọ̀ yìí ti rí bí mo ṣe sọ. Èyí tí mo lè bá yín ṣàmì sí ni pé kẹ má jẹ̀bi bọ̀ níbi ọ̀rọ̀ yìí. That is it.
Ó ga o, ọ̀ràn màlélẹ́ yìí o. Kí la fẹ́ ṣe sọ́rọ̀ yìí báyìí?
Sí mọ́ wo ìgbà tí ìmọ̀ tí ń ṣèṣì òun mo ṣe ránṣẹ́ pé ọ́.
Ọ̀rọ̀ ńlá ni o.
Débọ́lá sì ń pariwo, ń pariwo, òun kọ́ lòun mọ̀ lóyún, mọ̀ ń wẹ̀ mọ́ gbóyún ọmọ àlè, níṣẹ́ mú wọn mọ́.
Kò sì máa wò ó. Ọmọ yìí kéékèèké o. Ọmọ yìí kéékèèké pòun kọ́ lòun lóyún.
Sọmọ pàjọ bẹ̀rẹ̀ rẹ̀ ni, ìwọ ló bẹ̀rẹ̀ rẹ̀ báyìí, á sì jọ ọmọ ibi tí gbogbo rẹ̀ ó forí sọ ni.
Ṣé o wá ń dá mi lẹ́bi báyìí?
Èyí ń ṣàlàyé fún ọ náà ni, sọmọ mọ̀ pé gbogbo àpàdé àdúdé rẹ̀ èmi rẹ ni.
Àbí mi bí ọ̀rọ̀ àáfàá lèmi náà tẹ̀lé.
Kí là wá ṣe sí báyìí?
Èmi ìbá ní bóyá ká wá àǹtí ẹ̀ lọ, àbí àǹtí ẹ̀ náà ṣáà ní ẹbí kan tá a mọ̀ mọ́.
Níbo láti wá wọn? Níbo mo mọ̀ tí ń gbé? Lẹ́ni tó ṣe pé láti kékeré ni mo ti fojú mi kàn, ìrìn kó wá wọ ọmọ ọ̀hún mọ́. Ẹ́ ìyá ọmọ sì nìyí, ó ti gbọ́ ọmọlẹ̀ láti ó mọ̀ dájú o, Sadé mọ̀ dájú o, ó sì fọmọ ọ̀hún lẹ̀ láti kékeré. Láti kékeré kò wẹ́yìn rẹ̀ wò, kí ni ìwà ṣe sí báyìí?
Tó Ọlọ́run akọ wa mọ̀ ṣe.
Kó yá kọ́ wa mọ̀ ṣe kíákíá ni o, torí wọ́n ti ní bàbá rí bàbá ọmọ yìí. Ẹ̀bẹ̀ Débọ́lá ọmọ mi pẹ̀lú ìyàwó rẹ̀, wọn ò lè finú soyún débi tí wọ́n fẹ̀yìn gbọmọkùnrin. Kélédùn ọmọ jẹ́ kí tèmi ó pé o. Ìrìn ti yánu o. Bá ṣe wá bàbá ọmọ yìí, bàbá Làbákẹ́, bá ṣe wá, àfi kí Débọ́lá ó dáríjì mí. Torí ọmọ mi ń pariwo, yín tẹnu mọ́, èyí mi kọ́ mo lo, yín tẹnu mọ́, yín tẹnu mọ́, mo sì yarí.
Àlìkámà láàrin wọ́n jọ ń gbé, wọ́n jọ ń dàgbà. Òróǹro láàrin ẹran, bó fọ́ mẹ́ràn ẹran àbàjẹ́. Òróǹro láàrin ẹran o, bó fọ́ mẹ́ràn ẹran àbàjẹ́. Bílé bá ń dùn ó ká fura.
Ọ̀gbẹ́ni dúró bẹ̀, dúró bẹ̀. Ó wò pé wọ́n ti tì bẹ́yẹn àbí? Owó kò ti wọlé tí wọ́n ti tì bẹ́yẹn. Ó wá wò ó pé kò fọ́ bíbá ìwọlé àbí? Kò lè possible. Ṣé ó dáwọn sẹ́ẹ̀tì bíi tiẹ̀ tó wá last week, mẹ́ta ni wọ́n. Aṣọ táyà sí wọn lọ́rùn last last ni. Tí kò wọ súùtù wá nù wọn, ìwọ lè lọ.
Ẹ stop ẹ jàre, ṣé ìdí tẹ̀rí mi mo jolè ni?
Ẹ ọjọ́ lè. Ṣé ó kọ́ sórí ni?
Ẹ̀gbọ́n, ẹ má bínú, mo nítorí ẹ̀ mo ṣe kí yín lẹ́ẹ̀kan, ọmọlúàbí lè mi, mo wáyàn wá síbí báyìí ni.
Ta ló béèrè gangan? Ta ló béèrè dọ̀gba yìí?
Mọ́mì Dẹ̀ra ni mo wá wá.
Mọ́mì Dẹ̀ra, mọ́mì Dẹ̀ra, mọ́mì Dẹ̀ra.
Ẹ mọ́mì Dẹ̀ra, ibi báyìí ni wọ́n ń gbé.
Ó ah, mọ́mì Dẹ̀ra ìyẹn ti kó kú ònú bíbà láti nǹkan bí ọdún 9 sígbà yìí.
Ẹ jọ, ibo lọ́kọ́ lọ?
Wọ́n ti kó lọ sí ilé tuntun tọkọ wọn kọ̀.
Ẹ jọ, ibo ni ilé tuntun ọkọ̀ wọn kọ́ wà?
Ọ̀gbẹ́ni, ìbéèrè yìí ti ń pọ̀ jù, kí ló dé? Kí ló dé? Ìbéèrè yìí ti ń pọ̀ jù.
Ẹ má bínú, nítorí pé ibi tí mo ti wá jìnnà ni mo dẹ̀ ní láti rí wọn.
Ìjọ tó kó lọ mi ò sí nlé, àti pé ta ni ìwọ gangan?
Ẹ Débọ́lá lorúkọ mi, ọmọ ìlú Arárọ̀mí ni mí. In fact, ìlú Arárọ̀mí ni mo ti wá, ọmọ ìyálà jẹ́ Arárọ̀mí gangan ni mí.
Ẹ ọmọ ìyá alájẹ kan náà nílùú Arárọ̀mí.
Bẹ́ẹ̀ni.
Báwo tiẹ̀ rí wọn rí, à ń gbọ́ gbogbo dáadáa tó ń ṣe.
Mọ́mì mi nìyẹn.
Ẹ kí wá ló ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣe rí Ṣadé tó jẹ́ àbúrò mọ́mì Dẹ̀ra gangan ni mo fẹ́ rí.
Ṣadé. Wo, tó bá yẹ pé Ṣadé ló fẹ́ rí ni, o ò lè rí Ṣadé for now. But èèyàn tó máa mú ẹ rí Ṣadé, Mama T tó jẹ́ tímọ́tímọ́ ẹ̀, èmi á mú ẹ débẹ̀.
Ẹ jọ, mi ò máa ẹ mú mi dọ́dọ̀ Mama T.
Kí mú ẹ dọ́dọ̀ Mama T, just like that, like that, like that.
Ẹ wá ẹ̀gbọ́n, ẹ wá, ẹ jọ tó lọ, máa fún yín lówó.
Ẹ Owó.
máa fún yín lówó sẹ.
Màmá dọ́dọ̀ Mama T nìyẹn, ìyálájé aláta ṣúẹ́ṣúẹ́. Ẹ jẹ́ ìwọ́n rí fígọ̀ kan tó fẹ́ fún mi náà.
Mi ò kì í ṣèyàn bẹ́ẹ̀, mi ò lè fún yín ṣá.
Ó ti yá ń gbà ẹ̀.
Ìyá mi, iṣẹ́ gbàgbé, Kọ́lá is a buyer o. Ìtumọ̀ ń sìn. Pé kí ni?
Ẹ wẹ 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 méjì tèmi ṣáà ní pé ẹ ti mọ tí kẹsàn-án owó. Èmi ò sọ ẹ kú mọ̀. Ẹ kú mọ̀ sẹ́mi ìfẹ́.
Mama T.
Famous.
Ìyálájé aláta ṣúẹ́ṣúẹ́.
Jọ, owó mi dà, tó mọ́ mi wá. Wo, tó o bá sanwó bíbá ilé ni èmi ò ní fún ẹ lọ́tí o.
Kí ló ń ṣe ẹ? Ṣé o mọ̀ pé mò ń gbé mú ẹ tẹ́lẹ̀? O kò tún láǹkúrì fún ẹ ni. Ìwọ tó dídí tó faṣọ 1,500 ìyá torí 1,200. Ṣé o mọ̀ pé case yẹn wá station? Mo dídí tọ́jú aṣọ yẹn fún ẹ báyìí nítorí ọjọ́ mi.
Mo gbá ọ̀dà.
Wo bí o lálejò.
Àlejò.
Táyọ̀ Balógun.
Ẹni mojú ògùn ló ń pọbì nírè o. Ó dà, kí lorúkọ aṣọ yín nílé aláró?
This is Debola Alayaki. A jọ lọ sí UTI.
UTI. Famous.
Ẹ́.
Wàláì, mo tiẹ̀ ti gbàgbé ṣá.
Pé kí ni o?
Wàláì, mo gbàgbé pé mo tiẹ̀ gbaléwé kọjá rí ṣá. Ọmọkùnrin dẹ̀ rán mi létí UTI.
Mo fọ́ o.
Débọ́lá, ọmọ ìyá alájẹ arárọ̀ mi.
Bàbá ìgbà boyfriend Ṣadé.
Yeah. Tayo.
Ó ga.
Tayo, ìwọ. You used to be a very calm, sexy, brilliant.
Ó dẹ ìjọ kílẹ̀ bá wá bí.
Okay, Ṣadé ńkọ́?
Famous. Ó fọ́nbù.
Ah, kí ló dé?
Fọ́nbù. Kó ṣe rí àwọn ẹ̀dá báyìí ló yẹ kó máa mú wá bá mi náà. Àwọn tí mo ti kà kọjá ló ṣe àwọn rán mi létí, àwọn kan tí mo ti fẹ́ máa rántí rárá ló wá rán mi létí ẹ̀ sí. Wọ́n máa lọ Famous.
Kí ló wà mẹ́yàn ló pọ̀ fẹ́ ṣàlàyé nǹkan tó ṣe pàtàkì fún ẹ, mo dẹ̀ mú wá.
Famous wọn máa lọ sẹ́ẹ̀. Wọ́n tó bá lọ, ó lè dìjà aṣọ pé mo lè yá aṣọ ọrùn ẹ o. Ó lè dìjà.
O lè ṣe eléyìí wọn 2002 lélẹ́yìí. 2002 lélẹ́yìí eléyìí wọn.
Wo wo.
It's okay. Ibo ni Ṣadé wà?
Ṣé o gbọ́ pé Ṣadé ti kú ni? Tí wọ́n bá lọ lógún ọdún, òtítọ́ á lè bá lọ́jọ́ kan. A má parọ́, ìwọ kọ́ ló lóyún Ṣadé. Ẹ ń gbà yẹn akọni ká dọ́gbọ́n sí ni. Ó mẹ́pọ̀ ọmọ ìyá olówó ni ẹ́. Pé ká kàn fi já ṣéǹjì, ká gbowó lọ́wọ́ ẹ, ká gbowó lọ́wọ́ ìyá ẹ. Nígbà tá a lè lọ rí mọ́mì. Mọ́mì ló jẹ́ kílẹ̀kùn mú Ṣadé lọ́wọ́. Wàhálà débẹ̀ lọ́wọ́ ní ẹ àfi kó bí o. Ọba bẹ̀rẹ̀ sí máa sọ pé àwọn máa tọ́jú ọmọ, àwọn máa tọ́jú, àwọn tó máa fún lówó. Ẹ̀yẹn Ṣadé ṣe wá rò pé kó kúkú farabalẹ̀, kó kúkú bímọ yẹn fún ẹ.
Nǹkan tẹ́yìn wá ṣe yẹn, ó ti da gbogbo ìgbésí ayé ti tèmi rú. Nítorí pé mọ́mì mi gba ọmọ àlè, life mi ò settle. Ìyàwó tèmi fúnra mi fẹ́ sílé kò lóyún àárọ̀ dálẹ́ rí.
Wọ́n ń jà lọ́rùn kò káyè. Kí wàá ń tèmi ń bẹ̀? Wo ṣé èmi tó ń rí ìgàn. Mi ì lóyún àárọ̀ dálẹ́ rí. Wọ́n bó ṣe rí mi ẹ̀yìn, ó ń dùn mí bá jẹ́. Mi ti ẹ̀ lè pọ́n ọmọ. Èmi ò ná mọ̀. Ọmọ compulsory.
Okay, fine. But mo fẹ́ kó torí Ọlọ́run ràn mí lọ́wọ́, jọ assist me.
Ìrànlọ́wọ́ wo ló fẹ́ kí n ṣe fún ẹ báyìí tí ọ̀rọ̀ ẹ ò tí ì yé mi o.
Káwọ́ biological father ọmọ ìdíǹdẹ̀ dánmọ́ lọ́gbọ́n padà fún bàbá ẹ̀. Tí n bá ṣe bẹ́ẹ̀, wọ́n sọ pé késekése ni mo ti rí kàṣàkàṣà ń bọ̀ lọ́nà. Ìyàwó mi wọ́n ní kò ní lóyún. Jọ ṣàánú mi torí Ọlọ́run.
Kí ló tó ń tanra ẹ̀ gan-an? Ṣé ìgbà tí wọ́n fẹ́ Ṣadé wọ́n mọ̀ pé general market ní Ṣadé ni? Ẹ Ṣadé ní àwọn boyfriends rẹpẹtẹ, ká má parọ́. Mo mọ àwọn boyfriends Ṣadé púpọ̀, mo mọ̀ wọn. Kódà mo tiẹ̀ yín rí lára wọn gan ni.
You see?
Mo yín rí lára wọn, mo tiẹ̀ mọ ibi tí mo lè wá wọn sí. Àmọ́ ń sìn, báwo la fẹ́ mọ ẹdìyẹ funfun nínú ìṣàfù?
Wàá mọ̀ ọ́ jọ. Ṣé bí wo lọ̀rẹ́ ẹ̀? Wàá mẹ́ni tó lóyún yẹn fún gangan.
Wo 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 wo. Báwo ìfẹ́ mọ̀? Kò sí mi fẹ́ mọ̀ wo mi ilé ẹ̀ẹ́pù ẹ̀ máa lọ. Á máa lọ.
Táyọ̀, Táyọ̀, jọ nǹkan tí mo ní kó ṣe fún mi, mi ní kó ṣe lọ́fẹ̀ẹ́ o. Wàá fún ẹ lówó. For a start, mo lè fún ẹ ₦500,000. Bẹ́ẹ̀ ni.
Sọpọ́ lọ.
Ewu làbọ̀rọ̀ sọpọ́ lọ. Fún mi lákàá nọ́mbà ẹ̀, máa send owó sí ẹ instantly. Jọ.
A ti rí bàbá ọmọ.
Sure.
A ti rí bàbá ọmọ. Ẹ̀yà 000355. Ṣadé ti kú ti pẹ́. Bá mi tiẹ̀ mẹ́ kó o gbọ́ rárá.
Ó mà ṣe o, ẹ pẹ̀lẹ́ o, ẹ kọ́ ọ̀rọ̀ èèyàn. Ṣó bímọ kó tó kú ṣá?
Ọ̀rọ̀ ọmọ yẹn gan-an ló wá gbé wa wálé ni. Ṣùgbọ́n ó ṣàrántí pé nígbà tá a wà ní school, Ṣadé sọ fún ẹ pé òun lóyún fún ẹ.
Ẹ ó sọ fún mi pé òun lóyún lóòótọ́. Mo lè sọ pé mi kọ́ mo lóyún. Mo ní kó gbọ́ ọmọ lọ fún ẹni tó lọ́mọ.
Wo, má jẹ́ ń tàn ẹ́. Torí ìdí tí mo ṣe sọ fún ẹ nìyẹn nígbà tá a débi pé ọ̀rọ̀ tá a bá wá kò ń sọ̀rọ̀ ta gbangba, kò dẹ̀ ń sọ̀rọ̀ orí ìdúró. Àmọ́ ìgbà tó ti kọ̀kọ́ ṣàtìní tipátipá ká sọ níbí, à ní choice. Oyún tí Ṣadé nígbà yìí, wo níwájú Ọlọ́run àti ènìyàn tá a gbọ́dọ̀ jẹ́ irọ́, kó tó kú ó pè mí ni, ó dé confide mi, ó ṣàlàyé fún mi ní wípé wọ́n ló lóyún.
Ẹ̀mí mímọ́ o, látọdún mélòó ẹ wá ń bá mi sí pé mi mo lọ́mọ. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má bá mi try nǹkan tí ò dáa.
Wo wo, tó bá jẹ́ ti bùkátà, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, kó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ arákùnrin.
Àwọn kò tiẹ̀ tọ́pẹ́ kọ́ ṣàwà mọ̀mọ́ wọn ni ó tán.
Ọmọ wo?
Ṣọ́ra arákùnrin olóore ẹni, aláàánú ẹni, ó ti bẹ́ẹ̀ tọ́mọ ẹ̀ débi tó lápẹ̀, ó ti tọ́ kékeré ló kó ti dàgbà. Ó ń gbà tọmọ yẹn dàgbà tán tó bẹ̀rẹ̀ sí ní sọ pé òun fẹ́ wá bàbá òun fẹ́ rí bàbá òun, mo ṣe kúkú ní ká gbó wá àbí.
Ẹ kọ̀ wá mọ̀mọ́ yín, that's all.
Màdáràn. Wo bí ṣó mọ̀ pé mo ṣá mi rí ṣá?
Àmì. Èmi ò mọ ẹbí àmì gbàtà wà skul o, ò ń ṣámì o.
Listen, I was a lieutenant colonel in the Nigerian Army. Kò take me lẹ́ni láti pa ẹ̀yin méjèèjì. Listen, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ẹ má bínú torí Ọlọ́run ẹ̀gbọ́n. Ṣẹ́rí tó bá sọ fún mi pé army ni, mi ò ní wá bí. I'm a very gentleman. Èmi ò mọ nǹkan tó ń wá wá sọ́dọ̀ army, mi ò mọ o. Òun ní ó ní kí n sìn wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ báwọn yanjú ẹ̀. Ẹ má bínú.
Ṣé bí ẹbí wá
Ẹ dúró, ẹ jẹ́ n wọlé kí wá ṣó yín ní what I'm made of.
Ẹ ohun kó ṣẹlẹ̀ rí sọ yí ìgbésí ayé ọ̀nìyàn láyé ọ̀yàn máa ní sùúrù ni o. Èmi tí mo fi ṣe security dọ̀rọ̀ yìí ó yí ni ọ̀sán àmọ́ mo jáde secondary school, ṣùgbọ́n ẹgbẹ́ ẹ̀dá ó bá ṣayé hàn ibi ni wà
Ah, ok Messi, ibi ló wà. Látọ̀ tí mo ti wà lẹ́nu géètì bẹ́ẹ̀, mo fẹ́ jáde. Ó dẹ̀ wá tí gbogbo géètì, ó ti tí wọ́n gé big gate.
jẹ́ nǹkan.
Tó bá gbọ́ rubbish yẹn, wọ́n ṣí géètì mi jọ, mo fẹ́ jáde.
Ẹ ṣe bí mi náà ẹ mọ̀ pé order, everything is all about order. Madam náà fi òfin sílẹ̀ pé kí lẹ́yìn ọ̀nà kan ṣoṣo mẹ́tò gbọ́dọ̀ sílẹ̀kùn kan nìyàn mọ́ kí n máa tilẹ̀kùn o lèmi náà sì àdébẹ́ ní mo ní kí n make call kékeré òun lẹ́sẹ̀ ká mi wọ́n bẹ́ẹ̀.
Màmá òṣì wo ló ní pé kẹ́ máa ti gate? Ṣé wà ókè ṣàṣẹ nọ́mà? Ẹ wá lọ ṣí géètì fún mi jọ.
Wọ́n mọ̀ ń ṣe madam òsì ìyẹn mọ̀mọ́ rìn ní mọ̀mọ́ sọ̀rọ̀ pẹ̀pà rẹ̀.
Ẹ dákẹ́ jọ. Tọ́mọ̀ tẹ̀wọ́ pé kẹ́ ti gate, ẹ lè lo ọpọlọ yín pé ó yẹ kẹ́ ṣí gate fún mi. Ẹ wá lọ ṣí gate fún mi jàre, kí ó fọ gbọ́ rubbish yẹn.
Ẹ wọ àǹtí mi, ẹ̀yin náà gan náà ẹkàn mi lo action ni ẹ kí ìyẹ́ ìwọ́n ló wẹ̀ ẹgbẹ́ ọmọ ń gbà tí fún mi lófin ìyẹn náà dẹ̀ sọ oṣù mi ẹ̀yin náà tún débi bẹ́ẹ̀ tún kó jà sílẹ̀ mi ṣàgídí ẹ̀wẹ́ ìgbà ẹ̀ lè sọ ní ká pa mí nínú ìṣẹ́ o wọ́n yàn fi mí sílẹ̀ o.
Àlìkámà láàrin èkó.
Ok, kò ń ṣẹ̀bi ẹ̀, idiot.
Wọ́n jọ ń gbé, wọ́n jọ ń dàgbà. Àlìkámà láàrin èkó.
Èmi ní ídíọ̀tì ni o ẹ̀forí gbá rẹ
Wọ́n jọ ń gbé, wọ́n jọ ń dàgbà.
nítorí ìdílé pé ńgbà nìyẹn tó fún mi lọ́jà lọ́jọ́ ọ̀rẹ́ mi ti gba sálárì ṣé ìyá kọ̀ǹtró mi ọmọ náà tún máa kọ̀ǹtró mi ní ibùsọ̀kan náà fẹ́ gbáyé gbogbo rẹ̀ pọ̀ wọ́n mi bọ́ọ̀dì yẹn sọ̀rọ̀ gidi débi ó kó làṣẹ tẹ bí làbọ̀dá mi láyé.
Òróǹro láàrin ẹran, bó fọ́ mẹ́ràn ẹ̀ràn àbàjẹ́. Òróǹro láàrin ẹran, bó fọ́ mẹ́ràn ẹ̀ràn àbàjẹ́.
Ẹ jí wèrè pè náà jàre lórí rẹ gbàbọ̀dì kí máa sí géètì kò ní kan sáàkì mi
Ilé bá dùn ó ká fúnra, ọmọ alẹ́ ni ó ti dàgbà.
ó lè tún ṣe light work sàṣà alẹ́ tó yé ètò lórí tébù wọn.
Bílé bá dùn ó ká fúnra, ọmọ alẹ́ ni ó ti dàgbà.
Lóòótọ́ ni mo ń kọ́ máa gbé ẹ padà jọ.
Gbogbo àlàyé tí ẹ ń ṣe pátápátá ló ni mò ń gbọ́. Báwo ni nǹkan tẹ́ ń sọ, báwo ló ṣe kàn mí?
àlàyé, irú ọ̀rọ̀ wo ló wá ń sọ yìí? Báwo ni kò ṣe kàn?
Báwo ni ẹ ṣe máa sọ fún mi pé mo ti bímọ for the past 18 years? Ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń bá mi sìn pé kí wàá gba ọmọ. Báwo ló ṣe possible?
Bánjí, tèmi àti ẹ̀ta mọ́ra ìdánté wo ìwọ lọ́mọ pé mi àti ẹ̀ sí finish ni wá o. Ṣòro òun Débọ́lá, èmi mo mú wá. Mo dẹ̀ mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ yìí ó máa níyànjú ni mo ṣe mú wá. Ó dẹ̀ wá ń ṣe báyìí, kí ló dé níwà àti Ṣadé? Tẹ́ pé lẹ́gbẹ̀ẹ́ mi báyìí ni mo máa wà, tẹ́ máa gbọ́ra yín, tẹ́ máa gbọ́ra yín lẹ́gbẹ̀ẹ́ mi, tẹ́ máa kọlù mi, tẹ́ máa kọlù, tẹ́ máa sún fún yín, tẹ́ máa kọlù mi. Ṣùgbọ́n àwọn Tàdé ń wí no dọ̀rì, ó ju ẹ bàjẹ́, no DNA, ó ju ẹ pa, ó ju ẹ dákú, so kò gbẹ́rù ẹ kò máa mú lọ lé mi.
Gan.
Kí ló ń sọ? Kí ló ń ṣe báyìí? Gbogbo ìgbà tó ń sọ ìwọ náà máa ń pretend nípò ọmọ ẹni tí ó bẹ́ẹ̀ ni. Ó lọ sọ sí pé sí finish ní àti ẹ. Wo bí mo fẹ́ jẹ́ kó realize pé mo ti marry. Ok, ó ò dẹ̀ ní fẹ́ jẹ́ kí ilé mi kó dàrú, àbí?
Gentleman, nǹkan tó ṣẹlẹ̀ ni pé honestly speaking, tẹ́ bá kọ́kọ́ rí ọmọ yẹn, ẹ mọ̀ pé ẹ pọ̀ lẹ̀ báyìí ni.
Ó ju ẹ bàjẹ́ dákú ni.
Ìyẹn wà. Then ẹ jẹ́ rí ẹlẹ́ẹ̀kejì, ó ṣeé ṣe kó jẹ́ pé nígbà tá a kéré gbà yẹn, èèyàn máa ń fọ́n kiri kó lè máa mọ̀.
Ó fọ́ gidi pẹ̀lú Ṣadé mi tí mo mọ̀.
Ṣé ti understand?
Ṣé o mọ̀? Ṣé o fọ́ ni? Ṣé o fọ́ ni?
Fífọ́n yẹn òun ló di ọmọ tá à ń sọ yìí for the past 18 years. At the same time, tẹ́ bá wojú mi dáadáa, you understand? Débọ́lá, ọ̀rẹ́ Kamal, tájọ máa ń mú nígbà tá wà ní school. Ó yẹ kẹ́ ẹ rántí. Ẹ jọ̀ọ́, ṣe rí n tá a fún yín yìí, ẹ máa dúpẹ́ lọ́wọ́ mi later o. Ẹ mọ̀ irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ ní ìmọ̀ ìyẹn wọ́n sì ń dà.
Àti kékeré ní ká ti pẹ̀ka àròkọ, tó bá dìgì ńlá apá ò ní ká. Ọmọ àlè má dà lérò, ọmọ àlè. Ọmọ tí ó sì ní òní kú lójú ẹni. Ọmọ àlè ni ó ti dàgbà.
Ń rèé.
Ọ̀kọlà.
Ẹ fi yẹn lẹ̀. Mo bó ṣe wà yẹn, ó dá mi lójú pé tí ò bá jọ màmá yín, á jọ grandma.
Mi gbọ́.
Bóyá complexion ló ń wò. Ẹ wo ṣọlá mọ̀ ẹ́, ó funfun sínú bàjẹ́. Má wo complexion pé bóyá ọmọ dúdú ni o, ó pupa sínú.
Ẹ gbàgbé ìlànà pátápátá.
Ó pupa sínú.
Ó funfun ni, ó funfun sínú.
Ẹ kò sọ́lẹ̀ kan pé máa dúpẹ́ lọ́wọ́.
Ẹ ní màá dúpẹ́, màá fún yín lówó. Ọkọlà ọmọ ti tèmi, èmi ò dẹ̀ kọlà tí ó bá jọmọ sí mi, ó máa jọ grandma. Orí yín tó pé yẹn ó máa pé. Nísìnyí mo bá jẹ́ kẹ́ mọ̀ pé wèrè tó ti ń ṣe yín láti ilé yẹn, ẹ máa mọ̀ pé wèrè gangan ni yín sìn. Ó máa jọmọ sí mi àbí? Ẹ̀yin ẹ ní sùúrù ẹ jọ̀ọ́. Ẹ̀yin ẹ dúró, ẹ má ní ẹ ní sùúrù ẹ jọ̀ọ́, ẹ yẹ kí n pe mọ sí. Orí yín máa pé sí. Àkóbá lè fèsò.
Jákòó sí kọ́lá lè ta
Dùdú nǹkan ẹ forí fọ́gò.
Àlìkámà láàárín wọ́n jọ wọ́n jọ ń dàgbà.
Ẹ forí fọ́gò nǹkan everybody nǹkan. Ẹ dúró, ẹ má ẹ lọ. Ẹ àti dùbúlẹ̀ àdùbúlẹ̀ jà everybody.
Òróǹro láàrin ẹran, bó fọ́ mẹ́ràn ẹ̀ràn àbàjẹ́. Òróǹro láàrin ẹran, bó fọ́ mẹ́ràn ẹ̀ràn àbàjẹ́. Ilé bá dùn ó ká fura.
Màmí, àrí bàbá ẹ̀. Àrí bàbá ẹ̀ kankan, wàhálà tí mo ṣe ti pọ̀ jù. Gbogbo nǹkan tó dẹ̀ wà ńlẹ̀ yìí, ẹ̀yin lẹ fà á. Àbá rí bàbá fọmọ yìí náà. Tí wọ́n bá ti rí làlẹ́kẹ̀ báyìí, wàhálà dé, wọn á ní kò ń ṣọmọ àwọn, àwọn kì í kọ̀ lálẹ́ àwọn. Èyí tí inú ẹ̀ bá tiẹ̀ ti ready àti gbọ́mọ láti adopt ẹ̀, wọ́n á sọ pé àwọn kọ́ làwọn lọ́mọ tó bá ti rí tó kọlà. Makes her look very ugly.
Èmi ni mo fà á, Bọ́lá. Bó o bá mẹ́gbàá tó ìlú mi, ọ̀ jẹ̀bi mi. Sẹ́mi náà wá mọ̀ pé bí ó ti rí nù. Ọ̀rọ̀ ọmọ mo ṣe, ikú ọmọ nísìnyí pa ìtàlẹ̀. Ibi ohun tèmi náà gbọ́ ló jẹ́ ń ṣe bẹ́ẹ̀.
Ìyá wa, Ìyálájé, ẹ má bínú, níbi tí a ti ń ṣe àdúrà lọ́wọ́ ni ọ̀rọ̀ tí náà tó ti jáde sí mi. Ǹjẹ́ ẹ ti fìgbà kan sọ mí pé ẹ̀bí ju ọmọ kan lọ rí náà?
Kò pé méjì lọ́wọ́ mi, ẹyọ kan ṣoṣo náà.
Ojú kan ìpa, ojú kan èrè.
Ní ìgbàkúgbà tí ọmọ yín Débọ́lá tó bá fún èèyàn lóyún, ẹ má jẹ́ kí wọ́n ṣẹ́ oyún náà wò, nítorí pé ó léwu, ó lè fa ẹ̀mí kúkúrú fún ọmọ yín.
Sísẹ́ oyún.
Bẹ́ẹ̀.
Mi lè sẹ́yìn kó fún yàn lóyún. Ẹ dákun, èmi ni mò ń ṣe. Ṣé pẹ̀lú ọjọ́ orí mi yìí náà? Ó ti tó kémi náà lọ́mọ ọmọ. Iléèwé ló sì wà, owó sì ń bẹ. Bàbá fúnyàn lóyún kó iṣẹ́ ni mo gbà bàbá mi, òun nìkan pé náà mo ní lọ́wọ́. Á di púpọ̀ nù.
Ọ̀rẹ́ mi, lóòótọ́ àdìpúpọ̀, ṣùgbọ́n àkíyèsí gidi làfà pè wá sí i.
Bẹ́ẹ̀ni. Ṣé mo wá lẹ́bi?
Ẹ màámi, tẹ bá tiẹ̀ wà gbọ́ bẹ́ẹ̀, kí ló dé tẹ́ ẹ padà lọ bá àáfàá yẹn kẹ́ lọ bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé oyún tí wọ́n níyẹn ṣóun lọ́mọ tó ń sọ?
Ìmọ̀ràn rẹ ni. Nínú tọ́rẹ́ mi wí fún mi, ó ní tí ẹ jẹ́ rántí kí n lọ rí padà sọ́dọ̀ àáfàá pé tó àáfàá ṣé òun tẹ́ wí yìí o, ṣé òun rèé o, àbó nǹkan yìí o. Ìmọ̀ràn rẹ mú tẹ̀lé. Bó láti wá sí báyìí ní ìsìn.
The solution wà, the first solution ni pé ẹ wá sandpaper ká fi palẹ̀ kẹ́ rẹ̀ náà, àbí kẹ́ ẹ pa àwọn alábẹ tó bá yín kọ́ ń jọ sí, bóyá wọ́n á rí solution, wọ́n á mọ bó ṣe máa ń fi abẹ yẹn, wọ́n á fi mú kúrò, then á bẹ̀rẹ̀ sí ní wá bàbá fún.
Bọ́lá, wọ́n ṣàwàdà ọ̀rọ̀.
Ọ̀rọ̀ wa dakọ̀, báwo ni ìlà ṣe fẹ́ kó lójú ọmọdé bí tó máa rí bàbá?
Wọn ò lè parẹ́.
Ooo!
Ṣé ó dàbí kó wá sọ pé ìlẹ̀kẹ̀ tèmi tí mo bí ọ kí wọ́n mú sandpaper àbí kálábẹ̀ wá pa ẹ̀ ń bọ̀ ní kí ni wọ́n fi pa ẹ̀.
Àwọn òbí tí yín mọ̀ fẹ́ yín ńlá ni. Ẹ wá fọmọ lọ́mọ traditional tattoo, yín ò lè kú o. Thank God pé kò ń ṣe mi lẹ́kọ́ fún pé wọ́n ilé tí yín lọ́tí ń kọ́, kò ń ṣe ilé dádì mi. Tó bá lọ ṣiṣẹ́ mistake kọlà fún mi lásán. Mami.
Ń dà kí làá ṣe sọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ yìí ni kí làá wà ṣe báyìí ẹ́ àbí bò wá ni ẹ́.
Mi ò mọ̀ o.
Grandma, kí ló dé tẹ́ da ìrìn àjò ayé mi rú? Kí ló tẹ́ ṣèwádìí fínífíní pọ́mọ ikọ́ ló fún mọ́ èmi lóyún kẹ́ tó gba oyún náà? Ẹ fẹ̀fẹ̀ ẹ kọ̀ kó bá mi ní báyìí. Lémi tí gbogbo èèyàn ti mọ̀ sọ́mọ olówó. Ha! Èmi ló dẹ̀ ń ṣe ọmọ burúkú o. Àwọn ọ̀rẹ́ mi ló ní pé táwọn èèyàn bá ríra lẹ́kẹ̀ẹ́ mi, wọ́n máa ṣe bóyá mi ò já ni. Àwọn ló kọ́ mi ní jàgídíjàgan.
Bẹ̀rẹ̀ sànjọ́. Ẹni tó kọ́ńkà tó ṣe ìka wà nínú ẹ̀ tẹ́lẹ̀ ni. Àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ pé kó máa ṣe jàgídíjàgan, kó ba lè rò pé ó já. Ó bá jápa ni.
Ìgbà tẹ̀sí pé kò ní làákàyè.
Ọwọ́ tèmi fi mú ọ tí ọwọ́ ọkọ ọmọ sí jàgídíjàgan ni ṣé ó yẹ kéèyàn kan ó.
Ọwọ́ kó bàjẹ́ lẹ fi mú. Màmí, ọwọ́ kó bàjẹ́ lẹ fi mú. Ẹ má lọ bẹ̀yẹn rárá.
Ó dá ẹ jẹ́ ká tiẹ̀ ó yá kí là á sì tó rọ̀ tí ń bẹ́ńlẹ̀.
Torí yẹn tún lè bí mi nú.
Ó mọ̀ nǹkan, jọ má bínú. Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, acting lásán ni. Sórí nínú ilé tẹwà yẹn, CCTV wà lẹ́ everywhere. Ìyàwó mi dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan bóyá dá tì ń bolẹ̀ ní ẹ. Tí n bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run, tèmi ti bàjẹ́.
Aláyé, ìwọ gan ń ṣe fíìmù dàwọn ní tíátà lọ.
Ẹ
Wo wo wo, ọmọ kan tó ṣẹlẹ̀ ń sìn ẹ́, mo fẹ́ lọ dá àwọn kọ́sẹ́mà tèmi lò, wá máa lọ.
ẹ ṣe sùúrù. Sórí nǹkan tó ń ṣe mí, ojú bẹ́ẹ̀ ṣe ń rò lọ. Iná tó jó mi lábẹ́ aṣọ, wàláì, wọ́n lè somi tó wà níta. Ẹ Ọlọ́run ló fà ní gbogbo ogun tó ń ṣẹlẹ̀ sí mi ló fi ń ṣẹlẹ̀ jọ nítorí Ọlọ́run jẹ́ nǹkan tiẹ̀ rọ́mọ yìí.
Wọ́n mọ yóò ṣe sú ẹ, tìbí wọ́n ṣe sọ pé kì í ṣe ọmú ẹ, kò ń ṣe sú ẹ, wá máa lọ jáde kó jáde àánú fún mi jọ.
Ṣe sùúrù, ṣe sùúrù, jẹ́ nǹkan tiẹ̀ fojú rọ́mọ yẹn lẹ́ẹ̀kan.
Ṣé tí ń yọ ẹ lẹ́nu ni? Ó gbọ́ ni, a ní mo ti mọ bàbá ọmọ, wàláì mo ti mọ bàbá ọmọ.
Kí ni?
Ọmọ yẹn kọlà, bàbá yẹn kọlà, ìwọ ò kọlà.
Báwo ló ṣe ń ṣe báyìí? Ṣé ọkọ làwọn alátọ̀run ni a ní jọ?
Ṣé o ní dátà ni? Ṣé o ní dátà? Bèrè lọ Google, wọ́n máa lọ.
Ó mọ nǹkan? Ṣé ó mọ nǹkan?
Kí ni?
Ó mọ nǹkan?
Kí ni?
Tí bá lè fojú rọ́mọ yẹn lásán, 200,000.
Ó yá sọ pé Ọlọ́run.
Ọlọ́run, ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tó fẹ́ parọ́?
Ó dà sọ pé oògùn, ó lọ pé oògùn máa ń fà sí e, sọ pé oògùn.
Ogún ni sìtì ogún rè.
Wàláì, orí mi ò pé o.
Ẹ́
Wàláì, orí mi ò pé o. Orí mi ò pé o.
mi ò mọ̀, mi ò mọ̀.
Ọmọ ìjọ ẹ o.
Ó jọ mí.
Bàjẹ́ wàláì ìwọ ló bí ọmọ yẹn.
Ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ fẹ́? Fún mi lákàtúntì nọ́mbà ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ kó tó bọ̀ kó mọ̀ pé mo serious. Fún mi lákàtúntì ẹ̀. Ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ fẹ́ parọ́? Sáré fún mi lákàtúntì nọ́mbà ẹ̀jẹ̀, sáré ṣòwò sí ẹjọ́.
Ó ti ṣoògùn owó, oògùn owó tó joṣẹ́lẹ̀ lọ lọ́rọ̀ ọmọ yìí o. Ó yá 00.
Báwo ló ṣe wá ń ṣe yín? Kí ló ṣe wọ́n? Àtìgbà wo leléyìí ti bẹ̀rẹ̀? Báwo ló ṣe sọ pé ó ń ṣe àwọn gangan?
Èmi náà mọ̀ ọ́. Wọ́n kọ́ èdè sọ pé ó fẹ́ ra àwọn ní látànà, wọ́n ní kó tútù mọ́ àwọn láti inú wa. Mo dẹ̀ béèrè lọ́wọ́ kí n pè é, wọ́n ní rárá kí n má pè yín.
Látànà? Nǹkan ń ṣe ẹ́ o. Láti àná. Màmí, kí lè yẹn fi health ń ṣeré? Ẹ ṣáà lọ sọ́sùtù. Ẹ já lọ.
Dákun ọkọ mi, mi ò lọ síbítù.
Èmi ò fẹ́ bẹ́ẹ̀ táwọn àgbàlagbà bá ti ń ṣe báyìí, mi ò lọ hospital, mo kàn fẹ́ sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ìrokúrò ló máa wá sọ́kùn lúwẹ̀.
Débọ́lá, ṣé ẹ ṣáà ti lè rí bàbá Làbákẹ́?
Mo sọ fún yín, a ti rí bàbá ẹ̀. In fact, DNA test jẹ́ ká mọ̀ pé Káyọ̀dé ni bàbá ẹ̀.
Káyọ̀dé
Èyí tí mo sọ fún yín, tí mo sọ pé ó tóbi tó ní òun ti ṣe sójà rí tó fẹ́ pa wá.
sójà.
Òun ni bàbá Làbákẹ́.
Èsì ọkọ ìjàyè ìsìnkú àṣeyọrí.
A dúpẹ́ fọlọ́run.
Ọlọ́run ṣeun. Jíbọ́lá,
Màmí.
ọmọ ajíbówó, ọmọ ajíbọ́rọ̀, ọ̀kàrẹ̀, ọ̀sẹ̀ ọ̀sẹ̀ gudugudu méje yàyà mẹ́fà.
Yes,
Kódà ẹlẹ́dàá mi ò mọ̀ ṣàdúrà fún ọ ni.
a dúpẹ́ fọlọ́run.
Làbákẹ́, pẹ̀lẹ́ ọkọ mi, wọ́n lọ tí mọ bàbá rẹ báyìí. Wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, wọ́n ṣe jàgídíjàgan o, wọ́n ṣe o. Làbákẹ́, mo sì ṣẹ̀ ọ́,
Grandma, ẹ ṣẹ̀ mí náà.
mo ṣẹ̀ ọ́.
Kí ló ṣe fún un?
Ìwọ náà ti sọ pé mo ṣẹ̀ ọ́ lórí ìlà tí mo kọ fún ọ, mo ṣẹ̀ ọ́.
Ṣe àwọn disfigure.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, mo dúpẹ́ pé ayọ̀ lọ̀rọ̀ rẹ ó padà já sí. Ọ̀gbọ́n Làbákẹ́, ẹ̀ ó mọ̀ sí o. Wo ọkọ mi, dákun, bá ń tẹ̀ mọ́ bàbá Làbákẹ́ létí. Ká sì ní bàbá rẹ̀ lè wá yín ni o. Kí n sọ ọ̀rọ̀ yìí fún kó lè mọ̀ ọ́ lọ́rọ̀ dáadáa.
Kò sí problem, ẹ̀yin náà máa padà meet bàbá ẹ̀.
Ó dáa, ń rán ọ sí ni. Àmọ́ ṣá, dákun ọkọ mi, mo fẹ́ kó o bá ń tẹ̀ mọ́ létí dáadáa. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, èmi ló yé, ó sì yé Ọlọ́run mi. Dákun, ẹ pè gúnlẹ̀ báyìí. Kó o tún bá ń sọ fún wípé ọ̀rọ̀ tí mọ̀mọ́ rẹ̀ bá sọ, kò sírọ́ nínú rẹ̀ o. Dákun, n ò fẹ́ kán yí orúkọ ọmọ yìí padà o.
Kọ́ mọ̀ pé ní Làbákẹ́ lọ ni kó sì mọ̀ tẹ́ mọ́ lórí dáadáa. Torí nǹkan kan ń bẹ tí mo ṣe lórúkọ Làbákẹ́ tó sì jẹ́ pé ó dìgbà tọmọ òun bá pọ̀ ọmọ ọdún 25 kí nǹkan òun tó lè tẹ̀ lọ́wọ́. Ẹ ò bọ̀, ẹ bá ń sọ fún, dákun bá ń sọ fún bàbá rẹ̀ dáadáa.
Kò sí wàhálà, mo ń ṣe problem.
Ẹ tẹ̀ mọ́ létí, ẹ dákun. Ìyẹn bẹ́ẹ̀, ìkejì ẹ̀wẹ̀, dákun ọkọ mi. Ọmọ yìí mo fẹ́ kó kúrò nínú ilé yìí. Bó bá lọ gbogbo ìgbàkigbà tó bá ronú pé ẹ dákun òun fẹ́ wọnú ilé yìí, ẹjọ́ mọ̀ wọnú ilé yìí ni. Gbogbo àsìkò kásìkò tó bá lóun ó wọlé, dákun ọkọ mi, ẹ mọjọ́ wọnú ilé yìí. Sọ mọ̀ pé òun ni mo kọ́kọ́ mọ̀ lọ́mọ ọmọ mi, àbọ̀ mọ̀.
Màámi, kò sẹ́ni tó lè lé Làbákẹ́ kúrò nínú ilé yìí. Ẹ̀yin ló máa máa bá, òun ló máa máa wá. So kò sí problem.
Kò sí, kò sí.
Mo ti gbọ́ màámi. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí mi ò like ẹ̀.
Lágbára Elédùà, lágbára Ẹlẹ́dàá mi, ìyàwó rẹ̀ ò finú ṣoyún,
Àmín.
yóò fẹ̀yìn gbọ́mọ pọ̀n,
Àmín, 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 àmín.
yóò bí ìbejì.
Àmín, àmín, àmín.
Elédùà bá wá fẹ́ parí iṣẹ́ pátá kó dákun, kó bọ́ fún ní bẹ̀tà kó sì bí bẹ̀tà òun yá.
Àmín, ẹ̀yin náà lẹ máa wò. Ẹ wo, mi ò like bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Mo ti wo fíìmù lọ́pọ̀lọpọ̀. Tágbàlagbà bá ti ń sọ̀rọ̀ báyìí, ó fẹ́ kú ni. Èmi ò dẹ̀ tí ì ṣetán láti sin òkú yín. Ẹ dìde. Bó ṣe hospital náà jẹ́ ń fọ̀ sí yín lọ.
Àlìkámà láàrin èkó. Wọ́n jọ ń gbé, wọ́n jọ ń dàgbà.
Grandma, grandma, grandma,
Àlìkámà láàrin èkó.
grandma,
Wọ́n jọ ń gbé, wọ́n jọ ń dàgbà.
grandma, kí ló ṣe wọ́n?
Òróǹro láàrin ẹran.
Grandma, grandma,
Bó fọ́ mẹ́ràn, ẹ̀ràn àbàjẹ́.
grandma, Mami! Grandma, grandma.
Òróǹro láàrin ẹran. Bó fọ́ mẹ́ràn, ẹ̀ràn àbàjẹ́. Ilé bá dùn ó ká fúnra. Ọmọ alẹ́ ni ó ti dàgbà. Bílé bá dùn ó ká fúnra. Ọmọ alẹ́ ni ó ti dàgbà. Àti kékeré ní ká ti pẹ̀ka àrókò tó bá dìgì ńlá apá òníkà. Ọmọ àlè má dàlérò ọmọ àlè. Ọmọ tí ó sì ní òní kú lójú ẹni. Ọmọ àlè ni ó ti dàgbà. Wo nílé bàbá mi, ọmọ àlè kan kò lè dàgbà. Olúyọ̀lé ọmọ àjòrò sùn nílé. Ìbàdàn májàmájà dé kára wájú lẹ́rú nílé wa.